Don't reply. Tóyìn, keep quiet. Gbogbo yín lẹ mọ̀ pé mo keep quiet. Wọ́n flag mi ni. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like, ẹ bá mi pín. Ìmọ̀ba ìgbà tí wọ́n bá lè jẹ́ kí n lò, ìṣẹ́jú tó bá ti lè jẹ́ kí n lò, ilẹ̀ ti ṣú ní Nàìjíríà. This is past 10, 12 minutes after 10 la wà. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yìí ṣe ṣe kókó, bó ṣe ṣe pàtàkì tó, bó ṣe jẹ́ dandan tó, òun ni mo ṣe bọ́ síta lálẹ́ yìí. Mi ò mind pé ilẹ̀ ti ṣú, mi ò mind, mi ò dẹ̀ mind pé àwọn èèyàn á ti sùn, àwọn tó mọ̀ sọ̀rọ̀, àwọn èèyàn tó wà Nàìjíríà ti sùn. Bò mo mọ̀ pé tílẹ̀ bá mọ́, gbogbo yín á máa jí, ẹ máa rí. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín, mo bẹ̀ yín, gbogbo ẹnikẹ́ni tó bá ti rí show mi lálẹ́ yìí, bẹ́ẹ̀ tí ẹ nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n tẹ́ bá ti jẹ́ ẹ̀dá onínúure, tẹ́ ẹ fẹ́ kọ́ ọmọnìkejì yín ó jìn sí kòtò, tẹ́ ẹ fẹ́ kọ́ ọmọnìkejì yín ó ṣubú, tí kì í ṣe pé ìdùnnú ìṣubú ọmọnìkejì yín ló jẹ yín lógún, tí ò sí nǹkan tẹ́ bá fẹ́, tẹ́ ẹ fẹ́ gbà lórí kí Tóyìn ṣubú, ẹ bá mi pín ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kì í ṣe pé mo wá ṣe show o, kì í ṣe pé mo wá create content o, mo wá ké gbàjarè sí ẹ̀yin ọmọ Nàìjíríà ni. Mo dákẹ́ tó, mo dákẹ́ tó, mo gbọ́rọ̀ sí ẹ̀yin olólùfẹ́ mi lẹ́nu tó. Ẹni kí n dákẹ́, ẹni kí n má dá wọn lóhùn, ẹni kí n stay out of fracas, ẹni kí n face my business, ẹni kí n má listen sí wọn. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé bí mo ṣe dákẹ́ tó, tí mo gbọ́rọ̀ sí yín lẹ́nu tó, mo mà dákẹ́, tara mi ń bá mi dá. Bẹ́ẹ̀ ṣe sọ pé kí n dákẹ́, lóòótọ́ ni mo dákẹ́. Mi ò ṣàìgbọ́ràn sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́nu, mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu, mi ò ṣaláì mú ọ̀rọ̀ yín ṣẹ. Mo tẹ̀lé àwọn nǹkan tẹ́ bá mi sọ, pàápàá jùlọ godmother mi. Up to this present moment, mo ṣì mọ nǹkan tí mò ń face lórí pé wọ́n sọ pé kí n dákẹ́, pé kí n kó. Ìyá yẹn ò dẹ̀ kí n ṣe ẹni tí mi ò gbúdọ̀ gbọ́rọ̀ sí lẹ́nu. Kò sí nǹkan tí nǹkan tí mi bá dà léni, kò sí nǹkan kí nǹkan tí mi bá jẹ́ léni, ọlá Ọlọ́run Olódùmarè, ọlá ọmọ mi lọ́lá lọ́la ni. Kò sí gbogbo ibi tí mo dé léni, kò sí ipò tí mo dé báyìí, káyè tí mo bá wà báyìí, tí mo bá ní mo wà léni, lẹ́yìn Ọlọ́run, tí bá ti mú Ọlọ́run tán, tí mo mú adé orí mi tán, màá mú mọ́ mi lọ́lá lọ́la. Lẹ́yìn ẹ̀ ni others can now follow. Àwọn yẹn wà lára àwọn tó jẹ́ kí n dákẹ́, tí mo ṣe mẹ̀lọ mẹ̀lọ, tí mo gbọ́rọ̀ pé òkè o, àwọn tí èèyàn bá tán bá sọ, tí èèyàn bá sọ wípé ẹni ẹni mi ni, o gbúdọ̀ gbọ́rọ̀ sí lẹ́nu. Ṣùgbọ́n mo fẹ́ wá sọ fún yín, gbogbo ọmọ Nàìjíríà, ẹ lọ wo, ẹ lọ wo, yàtọ̀ sí ìgbà tí wọ́n fún mi ní court summon nílọrin, ẹ rí mi kí n jáde o. Ìgbà tó fún mi ní court summon nílọrin ni mo jáde lórí nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀ lé lórí, lórí ọ̀rọ̀ pé èèyàn kan ṣe olóògbé, kò ṣe olóògbé, ọkọ èèyàn kan wọ́n mú wọn, lórí nǹkan tí ó kàn mí, òun ni wọ́n fún mi ní court summon lé lórí nígbà yẹn. This one now again, wọ́n pè mí sí Alágbọ̀n báyìí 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 báyìí. I receive an invitation letter for investigation in Alágbọ̀n. Ẹ̀yin ọmọ Nàìjíríà, èmi àtẹnibọdì ò ní kanta o, èmi àtẹnikẹ́ni ò ní jà, èmi àtẹnikẹ́ni àbúra wa rí. Àwọn gan tí mo dìídì Dorcas, tí mo torí títí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn, àwọn tí mo torí ti ẹ̀ bú gan, wọn ò gbé mi lọ síbi kankan. Dorcas ló ń gbé mi from one police station to another, from one court to another, lórí máa ṣe bully. Mi ò ṣe bully mọ́. Lórí máa bá mi bú èèyàn kiri, mi ò bá ẹ bú èèyàn kiri mọ́. Òní Dorcas ń gbé mi kiri sí. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé obìnrin ni mí lóòótọ́. Àwọn ẹ̀yin kankan tẹ́ jẹ́ ìkà, tẹ́ jẹ́ tẹ́ tínú yín máa dùn sírú kan báyìí, ẹ̀yin ọ̀bàyéjẹ́ gbogbo, ẹ̀yin tínú yín ò dùn, táyé ọmọ tí yín gan ò nítumọ̀ rárá, tí ẹ rò pé ayé àwọn ọmọ yín gan lè dá lọ́jọ́ iwájú, ẹ máa sọ pé ẹ ta ló rán ẹ níṣẹ́ nígbà yẹn. Dorcas tẹ́yìn sátẹ̀lé lè ní òun ló rán mi níṣẹ́ nígbà yẹn. Èsúrú wá pàdídà, òun lé ajá. Dorcas bẹ̀rẹ̀ sí ní gbé mi kiri, one petition to another, one court to another, one police station to another. Orí dákẹ́ ni mo wà tí mò ń bá tù pẹ̀lú àwọn kinní wọ̀nyí. Orí don't reply her òun ni mo wà tó ń gbé mi kiri court. Orí face your business òun ni mo face business mi sí tí Dorcas ń gbé mi kiri. I can categorically say it. I can beat my chest 100% and say I did not have any issue with anybody on this earth except this useless woman. I call her useless in the sense that she has been frustrating me. She has been dragging me. She has been bullying me. She has been destroying my business all over. And I keep quiet. I believe if I should keep quiet for her, she will leave me alone. I believe if I should keep quiet for her, she will let me be. I believe if I should keep quiet for this lady, she will allow me to have my peace. I stay out of social media entirely. I stay out of show. Even to come and do my business adverts is once in a while. I face my business squarely. I did not talk or do any chat concern any show or anything on social media. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Dorcas ò jẹ́ kí n nísinmi. Mi ò tí ì ní ṣépè fún ẹ o, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ sì máa gba èpè. I have been telling you, I have been telling you pé mi ò tí ní ṣépè fún ẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ sì máa gba èpè. Torí fún kíni? Téèyàn bá lóun bá ẹ ṣe, tí ò bá bá ẹ ṣe mọ́, wàá fi sílẹ̀ ni. Tá a bá ti léwúrẹ́ títí, tá a bá ti bá máa ń padà lẹ́yìn ẹni. Ó fún mi ní 6 months, ó ní gbogbo business mi máa fold up. This is going to 2 years now, even more than 2 years, tí o ti fún mi ní 6 months àti wá àti àlùjọ tẹ́ ẹ ti fún mi ní 6 months, tẹ́ ẹ ní business mi máa collapse. Business mi ò collapse o. Mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí pàpà síbẹ̀síbẹ̀ o ò jẹ́ kí n sinmi. Nàìjíríà ni mò ń gbé. Everybody know the situation of this country. Àfẹn tó bá máa parọ́ nìkan ló kù. We all struggle to live ni. We struggle to eat our daily meal ni. Daily meal wa kò ń pẹ́ mẹ́ta. Ẹni tó bá ní owó lọ́wọ́ ló ń pẹ́ méjì. Àwa tá à ń bójú ọlọ́ọ̀bá yẹn kan péré ló ń jẹ wá mọ́. And we are living and we are hoping that Nigeria is going to be better. But ìwọ sá kúrò ní Nàìjíríà, Dorcas, ó sá lọ sí òkè òkun, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ òkò ìbànújẹ́ sí ayé ẹ tí kì í ṣayé tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé keep quiet, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé face your business, where are you guys? This lady has been frustrating me. This lady has been bullying me. This lady has been dragging me from one police station to another, from one petition, from one invitation to another. I can see your comments. You said you can't comment. I can see your comments, Sister Bimbola. Maybe it's network. It may be network because I don't know. This lady has been taking it from one police station to another, from one zone kìíní kan, igbá kan, àwò kan, from one everywhere ló ti ń gbé mi kiri. Mo dẹ̀ dúró, mo dẹ̀ dákẹ́, mo dẹ̀ ń tẹ̀lé nǹkan àṣì nǹkan táwọn èèyàn bá mi sọ pé à ò ṣe sùúrù, kúrò lórí ẹ̀, má dá sí, fi sílẹ̀, face business yẹ, leave fracas. I have been away from fracas for long, but this lady did not leave me alone. Tó bá ti ní kán pé bó ti ń rí wá, tó bá ti ní bọ́rọ̀ bá ti bẹ̀rẹ̀, ẹ̀yin èèyàn ẹ̀ nímọ̀ bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀. Ẹ̀yin olórí burúkú kankan máa comment sórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́, tẹ́ ẹ̀ mẹsẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ díẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ bọ́rọ̀ ṣe jẹ́, tẹ́ ẹ̀ mọ̀ bí ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Ẹ̀ kàn jump into ọ̀rọ̀ lásán, ẹ̀ kàn jam sórí ọ̀rọ̀, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní comment. Òun ni mo ṣe wá tan chat lálẹ́ yìí tí mo wá pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà òdodo ni o, kì í ṣe àwọn elérírú o, torí láwọn tó ń fi ẹnu jẹ́ ọmọ Nàìjíríà lórí ahọ́n tí wọn kì í ṣe ọmọ Nàìjíríà gidi, torí àrí àwọn tó wà ní tó ń pera wọn ní ọmọ Nàìjíríà tí wọn kì í ṣe ọmọ Nàìjíríà, tó jẹ́ pé àwọn ọ̀tá Nàìjíríà ni wọ́n. Good evening, Bami Sodiq Shina, ẹ kálẹ́. This lady now they have now sent an invitation to me again to Alágbọn. Ṣé rántí pé Alágbọn náà ti fẹ́ wá gbé mi lọ́jọ́ sí? Ṣé rántí tó ti wá, tó ti fẹ́ wá gbé mi lọ́jọ́ sí, tá a wá padà bára wa l'Ábùjá, tá a wá ń competition? Ṣé rántí, ẹ̀yin èèyàn? Torí ẹ ti máa ń gbàgbé nǹkan jù lórí social media yìí. Nǹkan tẹ́ bá ti ń rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, òun lẹ ti mọ̀ mọ́ ẹ. Nǹkan tó bá padà tẹ̀yìn ẹ̀ wá, you don't know. Nǹkan tó bá wá máa padà wá, you don't know. Nǹkan tó bring ọ̀rọ̀ yẹn ẹ̀ ní mọ̀, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀ ní mọ̀, ibi tọ́rọ̀ dé ẹ̀ ní mọ̀. Ẹ̀ kàn jump into conclusion ni. Òun ni mo ṣe wá lálẹ́ yìí. Kẹ́yìn ọmọ Nàìjíríà, kẹ́ tẹ́tí sí mi dáadáa, kẹ́ gbọ́ mi. Wọ́n ní ó ń bọ̀, ó bọ̀, àwọ̀lá dẹ́ẹ̀dẹ́. Wọ́n ní kí gogoro má gún mi lójú, òkè láti mú wá. Ẹ̀sà ẹ̀smà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé don't reply her, I don't know, Sister Abímbọ́lá, mi ò mọ reason o, mi ò mọ̀. I don't know, I don't know, I don't know. Mo kàn déédéé rí invitation ni lórí fóònù pé wọ́n invite mi sí Alágbọ̀n fún investigation. Àwọn tí wọ́n tó dẹ̀ ń dá sí ọ̀rọ̀, àwọn tó máa ń dá sọ̀rọ̀, àwọn agbọ̀rọ̀dùn, àwọn agbọ̀rọ̀dùn, àwọn asunkúnjẹlẹ́kún lọ, àwọn abẹ́lẹ́kún sunkún, wọn ò ní mọ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, wọn ò ní mọ ibi tọ́rọ̀ dé, wọn ò ní mọ ibi tó ti ń bọ̀. Wọn á kàn déédéé máa conclude. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹjọ́ èso tọ́. Ṣé Ìlọrin tí mo lọ, ṣé mi ò rí ṣé ò ṣe ni? Ṣé kò yẹ kí wá nígbà tí mo wá pariwo pé ẹjọ́ ẹ gbà mí ò, báyìí báyìí ní Ìlọrin ṣe rí o, ṣé kò yẹ kí wá fún yín lábọ̀? Ṣùgbọ́n torí pé kó má dàbí pé mò ń drag gbogbo àwọn tó ṣe mí lóore, somebody like ọlọ́wọ́ síbí tó dúró tì mí, gbogbo àwọn AJ team tó dúró tì mí, mi ò wá dúró kí wá ṣe thank you to them, kí kàn wá dúpẹ́, kí wá fẹ̀mí ìwòre hàn, because I don't want to on live chat and come and say what kí kàn kí. I believe everything should go like that and forget about it. Mo believe pé kí let everything slide and forget about it. I believe I should allow everything to go like that. I believe I should let peace reign. Ever since I come from Ilorin, 32 ẹjọ́ ká tó ti da ẹjọ́ dànù ní Ìlọrin, I did not come and utter a word. I did not come and utter a word on this social media. I don't even on a live chat.
Advert tí mo ń ṣe gan, mi ò ṣèṣì mẹ́nu lọ́bẹ̀ pé à nǹkan báyìí lójú mi ní Ìlọrin. I keep quiet just for her to have her peace and let me have my own peace. Ṣùgbọ́n Dorcas ò jẹ́ kí n ní peace o. Ó lóun ò ní ní peace tọmọtọmọ. Ó ní ìdààmú àti ìfòrò ló máa dé bá àwọn àtàwọn ọmọ àtàwọn tó gbé dání àtẹlẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bí. Ó ní ìdààmú ló máa pa wọ́n kú because I don't know. Now mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé orí èpè lórí tí Dorcas gbé wáyé ni, orí àṣẹ, orí kan máa gbá èpè lé orí ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èṣù tó ń pè èṣù yẹn gan kéré tábà lórúkọ mi ta lè pé ó tóbi èṣù ló yẹ ká máa pè é, because tí èèyàn tó bá decide pé okay, ó gbé mi lọ kóòtù, ó lo bàbá ọkọ olóògbé tó kú tí ò sí tó kàn mí, gbogbo yín lẹ́rìmọ̀ lórí ṣáàtì pé throughout tó fi ṣe case ọkọ olóògbé yẹn pátápátá, tó fi ṣe olóògbé case, mi ò dá sí, mi ò tọ́ láì ṣàtì kí n kan sọ̀rọ̀ olóògbé rárá, tàbí kí n sọ̀rọ̀ ọkọ ẹ̀, àbí kí n sọ̀rọ̀ family ẹ̀. Mi ò sọ̀rọ̀ lọ sí anything tó jọmọ́, mi ò sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá. Mo make sure pé mo gbé ojú mi pátápátá, mo di etí mi sí gbogbo everything tí kì í ṣe pé bóyá kò yẹ kí n dá sí bọ̀. Mo believe pé I should just let everybody go on his separate way, let everybody be on their lane. Tí n bá ti ní mi ò bá ẹ ṣe mọ́, mi ò bá ẹ ṣe mọ́ nìyẹn. Tí bá dé mi àti àpárá àpadà pàdé àní padà pàdé nìyẹn, torí pé Èkìtì ni mí, àkì í sọ mi ò ń sọ máa lè Èkìtì. Èkìtì ò kì í sọ pé ó dàárọ̀ níbi kòkó tó sọ pé ẹ káàárọ̀ ń bẹ̀ mọ́. Ìdí nìyẹn tí mo ṣe dákẹ́ tí mi ò dá sí ọ̀rọ̀ olóògbé àtọkọ àti anything lórí ọ̀rọ̀ olóògbé òun. Ó wá lo olóògbé, ó wá lo ọkọ olóògbé kó wá competition mọ́ mi. Ó ní kó sọ́mọ̀ ní sí kóòtù. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, ọwọ́ ẹ̀ la bá ń bẹ̀, ọwọ́ Dorcas la bá ń bẹ̀, kó tó di pé Ọlọ́run lo àwọn lọ́wọ́ síbí àtàwọn ege team àti Queen Ege, kó tó di pé Ọlọ́run lo wọn fún mi, kó tó di pé wọ́n yọ mí kúrò tó fi strike case yẹn out. Mi ò wá sọ pé báyìí ló ṣe jẹ́ o, mi ò wá sọ anything bí o, mo dákẹ́ ni o, torí ẹ̀yin kan wà tó jẹ́ pé adájọ́ ìkà nìyín, ẹ̀yin kan wà tó jẹ́ pé ìkà ẹ̀dá nìyẹn, ẹni bí nìyín, ẹ̀yin kan wà tó jẹ́ pé olórí burúkú ẹ̀dá nìyín, tó jẹ́ pé ayé yín ti bàjẹ́. Social media yìí nìkan ní ìgbésí ayé yín wà, ẹ̀ ní ìgbésí ayé mi mọ́ lẹ́yìn social media yìí. Kò sí kankan tó ń dùn yín nínú mọ́ lẹ́yìn social media yìí. The only ìdùnnú tẹ́yìn ló láyé ni pé kéèyàn méjì máa drag ara wọn, kán máa jà, kán máa gbéra wọn lọ kóòtù, kán máa ṣe ẹ̀wọ̀n, kán máa kẹ́ máa gbọ́ pé ó ti ṣẹ̀wọ̀n o, ó ti lọ ẹ̀wọ̀n o. Ìyẹn òun ló dùn wọ́n yín nínú. Mo dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ torí ọlá àwọn tí mo ní, torí ọlá àwọn tí mo bẹ̀rù. Kì í ṣe ta àìlè sọ̀rọ̀. Gbogbo yín lẹ mọ̀ pé àìlè sọ̀rọ̀ kọ́ lọ̀rọ̀ mi, ṣùgbọ́n èmi mo máa ń sọ fún yín pé mo ní ìbẹ̀rù àwọn kan tí mo bẹ̀rù. Àwọn tí mo bá bẹ̀rù, mo máa ní bẹ̀rù fún wọn ni. Kò dẹ̀ sẹ́ni tí mi lè wò lójú o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sẹ́ni tí mi lè kò lójú o, kò sí bó ṣe ga tó, kò sí bó ṣe jẹ́ o. Ṣùgbọ́n mo ní onítìjú ń tèmi. Èmi ò kì í ṣe ọmọ aṣa tí ò ní tìjú, tí ò lónítìjú. Mi ò sí lára wọn. Kì í ṣe pé wọ́n á fi pọ́nra mi lé ń bí, kì í ṣe pé wọ́n á fi yinra mi, kì í ṣe pé wọ́n á àbí wọ́n á fi sọ pé báyìí ni mo ṣe jẹ́. Ṣùgbọ́n torí pé ìwà tí mo ní òní mo wá sọ lórí social media yìí. Mo wá pè ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ nífọ̀n, tẹ́ ẹ lè kánná lẹ́kọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ní Èkó, ẹ̀yin tí Ọlọ́run gbé ayé Èkó lé lọ́wọ́, ẹ̀yin tí Ọlọ́run gbé ayé Nàìjíríà lé lọ́wọ́, mo ń pè yín lálẹ́ yìí kẹ́ gbà mí lórí ọ̀rọ̀ Dorcas ọmọlèrè Olúwakẹ́mi, ọmọ bíbí inú Adébísí, tó ń fi London ṣe bùgbé, tó ń tẹ́tì èmi tí mo wà ní Nàìjíríà ń bí. Ó bímọ, kò ní sinmi, ó lóun bímọ o, ó lóun ní bẹ́bí, kò ní sinmi, kò fúnra ẹ̀ ní sinmi o. Ogun ẹjọ́ lẹ́ni ẹjọ́ lọ́la ló ń gbé kiri o. Bó ṣe ń gbé àwọn èèyàn kiri ló ń gbé, àtẹni tó ṣe àtẹni tí ò ṣe ló ń gbé kiri o. Mi ò dá sí gẹ̀ yìí mọ́ o. Kálukú ká má pàdé mọ́ ni mo fi ṣe o. Gbogbo ọ̀rọ̀ Àbújá ni mo ti kúrò pé kó máa lọ tiẹ̀, kémi náà máa lọ tèmi, ká má pàdé o, ká má pàdé mọ́ o, kí kálukú máa ṣe tiẹ̀ o. Pàpà síbẹ̀síbẹ̀, ó ní bí mo ṣe wà yìí tí mo ń hustle, tí mo ń hustle kí n tó rí gàrí ẹ̀kan mu lóòjọ́ yìí, ó ló ní òun lára. Each time tó bá ti wá rí pé mo ṣe kankan, bóyá mo wá ṣe advert lórí business, lórí ẹja, lórí African food, tó rí pé àwọn customers ń ra ọjà wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, ó máa gbé case kan wá sí ọrùn ìyá ẹ̀ àti ọmọ ẹ̀ àti eléyìí tó bí dání tí ò ní jèrè kankan nínú wọn. Tó bá ti rí pé mo gbé farm wá, tó rí pé nǹkan kan wà, tó rí pé farm mi ń progress, á gbé court case wá. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Nàìjíríà, tẹ́ ẹ fẹ́ràn ẹni tó ń fi ọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́ tí ò ta òbò jẹun, gbogbo ẹ̀yin tí ẹ ń làágùn, tẹ́ ẹ ń ṣe làálàá lórí ọmọ tẹ́ ẹ fẹ́ kéré iṣẹ́ yín, ẹ dìde ìrànlọ́wọ́ sí mi o. Mi ò lẹ́nìkan o. Mo máa ń sọ lórí social media ń bí o. Mo rájú wá láti wá join fracas ni, mo rájú ni. Ẹ gbà mí, ẹ dìde o, ẹ gbà mí, ẹ dìde o. Mo dẹ̀ ń fàsìkò náà tó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tọ́lọ́run ń lò fún látẹ̀yìn wá. Sister lọ́wọ́ síbí, ò ní dààmú, ò ní mọ sàárè ọmọ o, ò ní mọ bòjì ọmọ, ò ní kánjú kú o. Mi ò ní wá ẹtì o. Iṣẹ́ ò ní bàjẹ́ o, ọ̀nà ò ní dọ̀nà lọ́nà o. Business á máa progress sí o. Ọ̀ní dààmú, ọ̀ní sunkún lórí ọmọ o, ọ̀ní sunkún lórí iṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ ní ìdìbàjẹ́ o. Gbogbo ẹ̀yin ẹ̀jẹ̀ tí pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ àtẹ̀yìnwá o. Mo tún dìde báyìí, mo tún pè yín kẹ́ ẹ jọ̀ọ́, Ẹ̀yin gan ni mo dìdí ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ fojú bẹ̀ wò mí. Ẹni tí mo torí títí ẹ̀ gan ṣẹ̀yìn, òun gan ló ní kí n fò kí n nìṣó tó lókun bí tí màá gbégbà nínú ayé o. Òun ló lóun afàyè hàn mí, òun lóun afàjùlọ hàn mí o. Òun ló lóun láwọn ìyá nígbẹ́jọ́ tó ń bá òun ṣe case kiri o. Òun lóun láwọn olówó tó ń bá òun náwó case o. Gbogbo àwọn olówó tó ń náwó tó ń bá náwó case kiri yìí, kò sí kankan tí mo bú nú wọn o. Oní cream, èmi ni mo mọ ní cream o. Oní cream tó ń bá náwó lẹ́ni, tó ń kú, tó ń kú, tó ń kẹsà yí ẹ̀ lẹ́ni, èmi ni mo mọ ní cream, èmi ni mo introduce oní cream sí o. Oní cream, tó bá jẹ́ pé o lẹ́rìí ọkàn, tó bá jẹ́ pé bí mo ṣe inú rẹ tí mo lò sí ẹ, ọkàn kan tí mo lò fún ẹ pé kí business ẹ kó bẹ̀rẹ̀ sí ní gbòòrò nígbà táyé ò tí ì gbọ́ orúkọ ẹ rárá, oní cream, nígbà tí ayé ò tí ì mọ nǹkan tó ń jẹ́ cream ẹ rárá, tó ò tí ì bẹ̀rẹ̀ sí ní ta kankan ni mo ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ polówó. Èmi ni mo promote business yẹ, èmi ni mo polongo cream ẹ sáyé o. Oní cream, tó o bá ro gbogbo ọjọ́ kan mọ́ mi láyé, ó yẹ kó o lè ro ọjọ́ tí mo wish ẹ well, tí mo bá ẹ sá káàkiri, tí mo ń ṣe kó lè dáa fún business yẹ, tí mo ń ṣe kó má kú sí UK, kó káìsàn má pa ẹ́ sí UK, tí mo ń ṣe kó tútù burúkú má pa ẹ́ sí UK, tí mo bá ẹ ṣe business yẹ kó lè gbòòrò, kó lè bẹ̀rẹ̀ sí ní tà, kó ló jẹ́ kí ní ìkẹ́ mọ́ Dorcas o, oní cream. Tó o bá ro gbogbo ẹ̀, tí gbogbo nǹkan bá ń dùn mẹ́ láyé yìí, tó bá ń ro pé nǹkan ń dùn mẹ́, ìdùnnú ń dùn mẹ́, tí ẹ̀yin ọmọ oníkìrìmù bá ń wo show mi lọ́wọ́ tó mọ̀ pé máa ń wò mí, ẹ̀yin ọmọ tí ẹ tara oníkìrìmù jáde, tẹ́ máa ń bá mi sọ̀rọ̀, tẹ́ tí bá tó bá mi sọ̀rọ̀ lójú yín rí, ẹ lọ sọ fún ìyá yín dáadáa, tí o bá fẹ́ kó o padà sí ẹsẹ̀ àárọ̀, kóró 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 jọ àkóró jọ àtẹ̀yìnwá o. Torí màá fi àdàbí, màá fi gé eré, màá fi inú kan tí mo lò fún ẹ kó lè dá fún ẹ, èròǹgbà tí mo rò fún ẹ kí business ó tẹ̀síwájú, kó má dààmú, kó má di ìyá àyà sí UK, kó má dẹni táwọn pápásì fún ní UK tó ń gbé sí care home. Tí mo bá bẹ̀rẹ̀ sí ní polówó cream ẹ, kó bá lè tayọ. Oní cream, tó bá ro gbogbo ọjọ́ kankan mọ́ mi láyé, ó yẹ kó lè ro ọjọ́ tí mo ṣe, àwọn ọmọ dáadáa tí mo ti ṣe láyé ẹ. Màá gbé láti bí màá risk life mi. 300,000 ló sáì fún mi lódidi ọdún kan o, tí mo dẹ̀ ṣe iṣẹ́ ọdún kan ó lé fún ẹ. For a whole year, you sign me for 300,000. The agreement is still here with me. A whole year, I sign agreement of 300,000. Màá dẹ̀ wọ mọ́tò wá sẹ́kọ̀ọ́, màá risk life mi, màá fi ọkọ, màá fi àwọn ọmọ sílẹ̀, màá fi wọ́n sílẹ̀, màá wá bá ẹ polówó ọjà ẹ ní ṣọ́ọ̀bù ẹ, onícream. Mo bẹ̀rẹ̀ sí ní polówó ọjà ẹ, ló bẹ̀rẹ̀ sí ní kọ́ ṣọ́ọ̀bù ẹ, ló bẹ̀rẹ̀ sí ní tú, ló bẹ̀rẹ̀ sí ní expand spa ẹ, ló bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ, tó ṣe ń build ẹ, kó tó di kó ṣe wá sọ pé kí n tó ṣe sí Dorcas o, onícream. Tí Dorcas bá sọ fún ẹ pé òun fẹ́ bá mi kanlẹ̀ lẹ́ni, ó yẹ kó o lè ronú ọjọ́ kan pé áá, ẹni náà ló jẹ́ kí n mọ ẹni láyé yìí. Èrò rere ni mo rò wẹ́ o, onícream. Èrò rere òní mo rò lò ẹ́, Dorcas. Èrò rere ni mo rò ẹ́ o, Dorcas. Mi ò robi rò ẹ́ o. Ìwọ ló wá robi rò mí, ìwọ ló wá lépa mi, ìwọ ló ṣe lára mi, ìwọ nínú bí ẹ sí ìrìnàjò ayé mi pé ọmọ iná, ọmọ tó jọ èmi lánàá ló ti wá ń da báyìí, làwọn tí mi ti like tẹ́lẹ̀ yìí. That was the issue, because your group that you created love me. They almost love me more than you, because when you were fighting me, they were pleading on my behalf. Ó confide nínú ẹnìkan náà, ó ní mo fẹ́ gba group mẹ́ lọ́wọ́. Ó ní mo ṣe stay away from everything. Ó ló ṣe frame gbẹ ìgbín nídìí ìgbínsẹ̀ kìíní kan, ó ló ṣe frame ẹ̀ so that all your fans will believe pé irú èèyàn bẹ́ẹ̀ ni mí. Dorcas, ire ni mo rò ẹ́ o, ire òun ni mo rò ẹ́. Ẹ jọ, èèyàn ọmọ Nàìjíríà, mo gbàjáre gan ni mo wá kí lálẹ́ yìí. Àsìkò story ò tí ì yá o. Àsìkò tí màá wá bẹ̀rẹ̀ story kò tí ì yá o. Tí àwọn èèyàn bá ń ṣe chat back to back, táwọn bá dákẹ́, tí àwọn èèyàn bá ń ṣe chat back to back, táwọn bá dákẹ́ fáwọn kan, ṣé ẹ ti rí reason báyìí tí wọ́n ṣe dákẹ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi sòótọ́ ní other comment section. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ tí ẹ rí mi kí wá ṣe chat? Even my advert, àwọn customers tán ti mọ̀ mí, àwọn returning customers mi, àwọn ni wọ́n patronize mi, tán sọ pé, "Ah, ṣètò ìkúròdì àárín yín." Ǹjẹ́ lè mọ̀ pé mo sì ní ẹja tó jẹ́ pé ṣe mọ̀ pé mo sì ní ṣọ́ọ̀bù báyìí? Ṣe mọ̀ pé ọjà ṣì wà ní ṣọ́ọ̀bù mi báyìí? Ṣe mọ̀ pé mo ń lọ ọjà? I don't stay away, I stay out of social media totally. I leave social media totally because of this olórí burúkú obìnrin. Ẹ jọ̀ọ́, ẹ má ro tẹ̀sẹ̀ mi, ẹ ṣàánú mi, ẹ gbà mí lọ́wọ́ Dorcas. Nàìjíríà ni mo wà, UK ló wà tó ti ń drag mi ní gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tí wọ́n ràn mí lọ́wọ́, tí wọ́n ràn mí lọ́wọ́ financially, ṣé gbogbo ìgbà ni màá máa gbé case ẹ? Wọ́n ti tún gbé mi lọ síbi báyìí, gbé mi lọ síbi báyìí every time. Ẹ jọ̀ọ́, ṣé kò ní sú wọn? Èmi dẹ̀ lílé, mi ò kì í ṣe ìka ẹ̀dá. Mi ò expect kéèyàn kan kó máa kó tútù, kó máa jìyà kiri inú tútù, kó wá máa wá fowó ṣe case fún mi. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn mi, Ẹ ṣàánú mi, ẹ kàn sọ ibo lẹ ti rí mi látọdún wo, láti gbà wo. A lọ sí Ìlọrin ní August. Ṣe gbọ́, July ni mo ti wá ṣe chat tí mo ti wá sọ̀rọ̀ nípa lady nígbà tó gbé mi lọ sí court nílọrin, àtòun àti kí ló ń porúkọ ọkọ olóògbé yìí. July ni mo ti wá ṣe chat. The only chat tí mo tún ṣe òun ní gẹ́rin tí mo wá polówó farm mi, tí mo wá fi farm mi hàn àwọn investors mi, tí mo wá fi farm mi hàn àwọn investors mi. Òun ni mo ṣe tún rí alágbọ̀n invitation yìí o. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá mọ Dorcas dáadáa, ẹ tètè lọ mọ̀ dáadáa o. Tẹ́ ẹ̀ bá ti mọ̀ dáadáa, ẹ má wo pé à Tóyìn ti ṣẹ̀kẹ́ ẹ̀bùsí alágbájá, ó ti ṣẹ̀kẹ́ ẹ̀bùsí tàmọ̀dùn. Ẹ̀ ṣé ẹ rí ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀. Pretty Shirley's, ẹ ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. I understand your message, your comment, and I love it. It's a good advice. Daddy, mommy, ẹni tó bá ti bí ọmọ sáyé, tó bá ti gbé, tó gbé oyún lọ́mọ, oyún kì í ṣe oyún tẹ́mi o. Tó bá ti ru oyún oṣù 9, olú ẹlòmíì ń ṣe oṣù 1, oṣù 10, ẹlòmíì gan ṣe 11 months sínú ẹ̀. Tó ru oyún, ọjọ́ tó jókòó, tó jókòó mọ́jú, ọjọ́ tó sùn, tó labour, normal delivery, tó labour, tó gbé, tó jẹ̀rora kó tó bí ọmọ, ò ní ro kí bíbá ọmọ nìkejì ẹ, ò ní fẹ́ ṣe bí sọmọ nìkejì ẹ. Ẹsà ẹsìmà, ó yá, mo náwó báyìí sí yín. Mẹ́rin tó kù ńkọ́, ọ̀dọ̀ mi ló kọjú sí mi. Ṣe eré mi, mo jẹ́ èèyàn kan tó ní ẹ̀rí ọkàn. Bẹ́ẹ̀ ni, mo jẹ́ èèyàn tó ní ẹ̀rí ọkàn. Mo prefer kí n wá ké gbàjarè bí eléyìí sáyé, káyé gbà mí lọ́wọ́ ẹ̀ dan kí n wá ṣe ibi. Mo bímọ, mo bí ọkùnrin, mo bí obìnrin. Ah, mo gbọ́dọ̀ ronú sí dáadáa. Kì í ṣe pé bóyá wọn ò ní wọn kò síbi tó ti lọ́dọ̀ mi lọ́dọ̀ wá ní. Ẹ sà, let me be playing. It is better now because of the future of my children. Mi ò ní jẹ́ ayé mi báyìí kí n wá fi ba ayé àwọn ọmọ mi jẹ́. I will not do it. Ṣé ẹni kóun máa ṣe, àwọn ọmọ ẹ̀ á máa kẹsàn-án ẹ̀. I know, mommy Bukola Salami, yes, you are right. Nǹkan tí mo ṣe ń ru ọwọ́, tí mo ṣe ń ṣe ọwọ́ kì, tí mo ṣe ń ṣọ́ nǹkan tí mo fẹ́ ṣe is because I have children. Mo lẹ́rìí ọkàn. Tí n bá sọ pé bó ṣe ń jó mi lára tó ni mo ṣe fẹ́ fi re-operate, tí mo fẹ́ fi bugi jó. Ah, lóòótọ́ á dún báyìí, gbogbo ayé á máa ṣe kinní kan. Ah, ó ṣe gbá máa sà, it will still backfire. I prefer to shout now that people should gbà mí lọ́wọ́ ẹ̀, kán gbà mí, kán wò mí báyìí pé báyìí ni mí o, báyìí ni o, nǹkan báyìí ló ṣe fún mi o, káyé ó gbà mí lọ́wọ́ ẹ̀, kí àwọn ìjọba gan kan ṣàánú mi lórí ọ̀rọ̀ ẹ̀, kí ọmọ Nàìjíríà dìde sọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ ẹ̀ dan kí ni mò ń ṣe bí sí. Ọ̀rọ̀ mi ò ẹ understand mi, ó dẹ̀ máa wù mí lálẹ́ kẹ́ ẹ understand mi débì kan, torí pé kí ni ṣe rí sàmà táwa ṣe ń ṣe é sìn, ṣe rí Dorcas owó, ṣe rí nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ló mọ̀ kóró ọlá. Dorcas nǹkan tó ń ṣe fún àwọn èèyàn ló ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, kóró ọlá, kóró ọjọ́ ọ̀la yé àwọn ọmọ ẹ̀. Tí wọ́n dẹ̀ ní ẹ ẹ ẹ tí èèyàn kan bá ti ń ṣe ibi, àbí kò yé, tí ìwọ bá ti ní àròjinlẹ̀ ní tiẹ̀, má bá ẹni yẹn ṣe ibi tó ń ṣe yẹn. What I need now is kán gbà mí lọ́wọ́ ẹ̀, kán gbà mí ní ọwọ́ ẹ̀, kán gbà mí lọ́wọ́ ẹ̀, òun ni mo fẹ́. Kán gbà mí lọ́wọ́ ẹ̀, torí fún kíni? Lóòótọ́ èèyàn méjì máa ń ṣe papọ̀, tá ni wọn ò ṣe mọ́, tá máa lọ their separate way. Àtìgbà tó dẹ̀ tí mo tá ti lọ Àbújá dé ni mo ti rọra gbọ́ pé eléyìí ò wọ́ ti ká máa rojọ́ lé lórí, lẹ́ kó máa lọ tiẹ̀, kémi náà máa lọ tèmi. Ìgbà tí mi ò tí mọ̀, tí mi ò tí mọ̀ orí èèyàn tó jẹ́, tí mo sì rò pé bẹ́ẹ̀ èèyàn kan pàtàkì ni, òun ni mo sì ń dá lóhùn, tí mo sì ń reply ẹ̀, tí mo sì ń rò pé èèyàn ni, òun ni mo ṣe wò pé kó máa lọ tiẹ̀, kò wọ́ tiẹ̀ ni tí mò ń bá drag ọ̀rọ̀. Kò wọ́ tiẹ̀ ni tí mò ń bá drag ọ̀rọ̀, kò wọ́ tiẹ̀ ni tí mò ń bá máa ṣe kinní, tí bá tiẹ̀ ń tan ṣáàtì gan, ẹni tó bá ti rí rí, tí ò bá ti ń ṣe onírọ́, tí ò ṣalábòsí, tó bá rí rí, tó bá wá rí èmi náà rí, tó bá rí pé mò ń dá irú ẹni yẹn lóhùn, wọ́n á sọ fún mi pé ó dàbí pé orí mi ò pé. Òun ni mo ṣe ní kó máa lọ tiẹ̀, torí ẹni tó jẹ́ pé ò lè identify pé shape báyìí ni, bóyá sì gidi ni kò pé o, bóyá rárá ni kò pé o, bóyá èèyàn gidi ni o, bóyá ogun ni o, bóyá ò lè identify shape ẹ̀, bóyá abuké ni o, bóyá ike àyà ẹ̀ ló wà o, bóyá ìyẹn, bóyá àyà ẹ̀yìn ni kẹ́ ẹ̀ wà o, ò lè identify shape ẹ̀ rárá. So tí bá wá ń da lóhùn, it is just like bí pé orí mi ò pé, òun ni mo ṣe ní kó máa lọ, but now kò jẹ́ kí n sinmi. Òkè tí ò jẹ́ kí n sinmi.
Ní kí n fò kí n nìṣó. Dorcas fi court case, from one court case to Alágbọ̀n to kò síbi tó o ti gbé mi lọ, àti lọ Àbújá, kò síbi tó o ti gbé mi lọ. I know she's not going to leave me pretty, but that is the reason why I called on Nigeria. That is the reason why I come and do this chat. That is the reason why I'm shouting. Tẹ́yìn náà bá níbì kan tàbí méjì tẹ́ bá mọ̀, you can as well assist me. Yes. Wọ́n ní ẹni ọwọ́ tó bá ti dùn yàn, tẹ́ bá ti fi papá pamọ́ sábẹ́ aṣọ, ọwọ́ tó bá ti dùn yàn kì í fi pamọ́, òun mo ṣe wá síta. Because I have been dealing with it silently. I have been dealing with it under G, and it's not leaving, and she's not leaving me alone. People ask me to leave her, and I should not reply her. People ask me to move on with my business. People ask me to forget about it. And I did so, but reverse is the case. Òun ò fi mí lẹ̀. Èmi lèmi try àti fi lẹ̀ pé kó máa ṣe tiẹ̀, kó máa lọ lílọ tiẹ̀. At least bó ṣe bímọ yìí, this is avenue fún mi kí n tún máa drag ẹ̀. I just leave her, I leave her alone. I let her be pé kó máa ṣe tiẹ̀, kémi náà máa ṣe tèmi. But still yet kò jẹ́ kí n gbádùn. Even to come and do the advert of my business gan, mo wò pé kò sí once in a while ni, because there is no how tí bá ní mo fẹ́ tán chat, I will still remember her. Gbogbo tó bá jẹ́ kí n rántí ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni mo jù ú lẹ̀ fún. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà, mo bẹ̀ yín. Mo bẹ̀ yín nílé oko lẹ́yìn odi, mo bẹ̀ yín. Mi ò wá láti wá ṣègbéraga. Mi ò wá láti wá ṣe anything bí kò ṣe pé mo wá bẹ̀ ọmọ Nàìjíríà kó bá mi bẹ̀ ẹ́. Ah, ẹ bá mi bẹ̀ kó fi mí lọ́rùn sílẹ̀. Kí ló dé? Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó froze account mi o. My account, ó froze account mi, UBA account mi, ó froze ẹ o. Owó wà bẹ́ẹ̀ tó froze o. Tó ẹ pé ₦1 million gan ló fẹ́ gbà gan, owó tó froze síbẹ̀ yẹn gan, release ẹ kí n san owó ẹ fún ẹ náà. Tó ló fún mi ní ₦1 million. Tí bá dẹ̀ máa dá ₦1 million padà fún ẹ, gbogbo ayé náà ni mo ojú ayé gbogbo ni màá ti dá padà fún ẹ. Tó bá fẹ́ gba ₦1 million padà, Dorcas, ₦1 million tó lò fún mi, release my account that you froze now. You've reported my account. Account tó ṣe owó òsínà ló report yẹn, owó dẹ̀ wà ń bẹ̀. Then I will return your money. Orí láìka tí mo ti ń ṣọ́ ẹ. Tó bá don't leave me alone, let me be, let me be. Èmi fúnra mi gbà pé mo ṣe mistake láyé mi, pé mo mọ̀ ẹ́. The greatest mistake láyé, gbogbo regret mi láyé tí mo ti dé ayé mi, over 40, going to 46, I will be 46 October. Gbogbo regret láyé tí mo regret òun ni pé mo mọ̀ ẹ́ láyé mi. Gbogbo nǹkan láyé tí mo ṣe láyé pé àwọn èèyàn ń ṣe nǹkan ó kábàámọ̀ ẹ̀ pé mo mọ̀ ẹ́ láyé mi, pé mo support ẹ, pé mo fìfẹ́ hàn sí ẹ, òun ni the greatest regret tí mo ní láyé. Ẹ daddy Tèmítọ́pẹ́ Isaac, ẹ jẹ́ kí n return ẹ̀ tó bá máa jẹ́ kí n kókó fi mí lọ́rùn sílẹ̀. Ah, ẹ jẹ́ kí n return ẹ̀ fún un. Ok, mi return ẹ̀ fún báyìí, ó gbẹ́sẹ̀ l'account tí mò ń lò. Mi ò return ẹ̀ fún, ó gbé ẹsẹ̀ lé account tí mò ń lò sà. Bẹ́ẹ̀, with the help of the police, ó gbẹ́sẹ̀ lé. Bẹ́ẹ̀ ni, láyé mi tí màá fi, ó wà lára kan tí màá fi kọ́ àwọn mi pé you must not meet kó má mọ̀yàn kó lọ nífẹ̀ẹ́ kó wá máa lọ máa gbèjà ẹ̀ àbí kó máa jẹjà oníjà. You should not. Wọ́n máa sọ fún àwọn mi, don't ever try it. Don't ever. Kò yẹ yín nǹkan tí mo àwọn ọmọ mi eré tó kéré àtẹ̀lé tó dàgbà, ẹ má sọ pé ẹ nífẹ̀ẹ́ èèyàn kan ló máa jàjà ẹ̀. Jẹ́kẹ́ lẹ́rù ògbẹ́rù ẹ̀ fúnra rẹ̀, jẹ́ kó níjà ó jàjà ẹ̀ fúnra rẹ̀. Because Dorcas show me a lesson. Dorcas treat me. Ó jẹ́ kí n mọ̀ pé àwọn ènìyàn wọn ò ṣe é gbèjà. Ah, God bless you o. Ọlá Ọláníyù Bala. Ah, ẹ ṣé o, ẹ ní dààmú o. Ẹ ní dààmú, ẹ ní dààmú, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, mi ìṣègbéraga o, ẹ jọ̀ọ́. Kó máa lọ tiẹ̀, kémi náà máa lọ tèmi. 1 million ẹ̀ tó fẹ́ gbà gan, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, mo ti ṣetán láti fún, ẹ bá mi sọ fún. Ṣùgbọ́n ó tan live chat báyìí ló fẹ́ fún mi ní ₦1 million, gbogbo ọmọ Nàìjíríà o. Ó tan live chat báyìí, ó ló fẹ́ fún mi ní ₦1 million. Mo dẹ̀ gbé fóònù báyìí, mo dẹ̀ bẹ̀ sí ní pé gba àwọn èèyàn mi kó máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Màá dẹ̀ lọ, màá dẹ̀ bọ́ tó bá fẹ́ sẹ̀dọ̀ owó ẹ̀, màá bọ́ sórí live chat, màá máa send ẹ̀, màá dẹ̀ send receipt báyìí pé money return back to Dorcas.
Torí ọ̀rọ̀, torí ah, mo kàn ń wo ṣá ni pé ah, ṣé èèyàn ẹni tó lóun lóyún, tó lóun bímọ, ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbé ọmọ bẹ́bí, ọmọ tí ò tí pọ̀ oṣù kan, tó dẹ̀ sí ní ẹ̀mí burúkú, ẹni tó bá lọ, tó bá bímọ, ó máa lọ ọ̀run á dé ni. Ẹni tó bá ti bímọ, ẹni tó bá lóyún gan, oyún oṣù 9, á lọ sọ́run, á lọ, á bọ̀ ni. Ẹ̀dọ́, ṣé mi tí mi wàá dá sí, tí mi kàn tiẹ̀ wá rí tiẹ̀ rò, ṣé mi ló yẹ kó tún máa wá drag again, kó tún máa gbé lọ sí police station? Mi ò dá sí o. Ẹjọ́, ẹ lọ wo péjì mi dáadáa o. Mo fẹ́ kẹ́ lọ wo péjì mi láti bí ẹ sọ pé yẹ kẹ́ lọ wo, kẹ́ wo ìmọ̀ba ọ̀rọ̀ tẹ́mi àtẹ́jọ́ tí mo dá sí mọ́ lọ́rọ̀ ẹ̀. Kó má kàn tí ẹ lè ro ọjọ́ kan ṣoṣo tí mo fi ń ṣe àìsùn torí títì ẹ, tí gbogbo àwọn ọjà tí mo fi ń ṣe ìpèlè mi lórí tọmọtọmọ torí títì ẹ, kó má lè ro mọ́ mi. Dorcas, ó kì í ṣaláyé eré o, ó kì í ṣaláyé eré o. Kó má kàn tí ẹ lè ro ọjọ́ kan táwọn èèyàn fi ń ṣèpè. Ṣé wọ́n sọ fún mi pé òrí ṣòwò táwọn èèyàn ṣẹ́ fún mi, èpè táwọn èèyàn ṣẹ́ fún mi torí títì ẹ ni? You keep on dragging me from one police station to another, from one court case to another. Ọwọ́ ẹni mo dẹ̀ ń bá bẹ́ẹ̀ tí ì ṣe pé tẹ́mi àti anybody ò ní issue. Àwọn tí mo torí títí wọn bú ẹ, they are even the ones supporting me. Even somebody like Ọlọ́wọ́ Ṣíbí woman yẹn, a ti sọ̀rọ̀ lẹ́ni, a ti sọ̀rọ̀ lẹ́ni, no, more than one hour. Ẹ́ láwọn tí mo ti torí tí wọn, tí mo ti torí títí yàkàyàkà wọn. Ah, láwọn tí mo ti torí títí ẹ, tí mo ti torí títí ẹ yàkàyàkà wọn, jáde, àwọn ni mo ti wá lọ sábà. Ṣé òkàn tí ẹ lẹ́rìí ọkàn ni? Ṣé o máa ń sùn tó dẹ̀ ń jí náà? Ṣé o dẹ̀ máa ń sùn tó dẹ̀ ń jí? Ṣé o dẹ̀ máa ń ronú rárá ṣá? Tó bá jẹ́ pé òun ronú rárá ni, wàá ro ọjọ́ kan, ọjọ́ kan mọ́yàn pé ah, ẹni yìí lọ́jọ́ kan fún mi láyé. Mo lọ́jọ́ kan fún ẹ, Dorcas. Lẹ́yìn ìgbà tí mo fi ẹ́ lẹ̀, tí mi ò dá sí ẹ, tí mi ò drag ẹ, tí mi ò ṣe anything, yóò fún mi ní peace, ó fún mi ní peace. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀mí àti ẹni mo sọ síta ni, Dorcas? Ó ti ẹ̀rọ pé ọmọ tó lè keep secret tó tẹ́lẹ̀, ó ṣe gbogbo nǹkan tó wà láàrin ẹ̀mí àti ẹni mo sọ síta fẹ́ dá àlàyé kan ni? Ju pé o wá ṣe chat, o wá ṣe chat, wá gba business mi jẹ́, mo dẹ̀ bú ẹ padà lẹ́yìn ẹ̀gbọ́. Kí ló wà láàrin ẹ̀mí àti ẹni tí mo sọ síta gan, Dorcas? Ó níbẹ̀rù Ọlọ́run rárá o. Ó níbẹ̀rù Ọlọ́run o. Mo dẹ̀ ń wo pé kí n jẹ́ kó máa lọ lálọ́ àtàláfíà, kí n má robi rò ẹ́, kí n má ṣebi sí ẹ, torí mo bí àwọn ọmọ tèmi, torí pé mo bí àwọn ọmọ tèmi, torí pé mo gbàdúrà káyà àwọn mi ó dá lọ́jọ́ iwájú. Mi ò fẹ́ kí ègún burúkú kankan kó kéré àwọn ọmọ mi. Ah, you should even think pé ah, ó mọ iye ọdún tí mo fi báyìí ṣiṣẹ́ ní, Dorcas. Iṣẹ́ tí mo báyìí ṣe jọ, ṣé mo báyìí pọnmi àbí mo báyìí fọṣọ? Mo ń gbé ìjà ẹ̀ gẹ̀ẹ́sì. Ṣé òun tí gbà tí wọ̀wọ̀ ẹ́ jáde, ó rí bí mo ṣe ṣe chat ni? Go and watch my previous chat supporting you, Dorcas. Ó ti ẹ̀rọ yẹn. Ah, thank you o, Lion Stubborn. Yóò máa ní wá yín tí o. Mo mà dédé rí court, mo mà dédé rí ìwé invitation làṣálágbọn ni o, Dorcas ni o. Mo mà dédé rí invitation letter sálágbọn ni o. Mo mà dédé rí invitation letter sálágbọn ni o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, Commissioner Onígbìdé, bẹ́ẹ̀ ni o. Mo dẹ̀ dákẹ́, mi ò ṣe chat, mi ò ṣe anything. Any chat má ti stumble into, mo kàn lè ṣe é bẹ́ẹ̀, má ti ṣe, má ti send emoji báyìí díẹ̀ lẹ́ẹ̀dí méjì mẹ́ta, má jáde ńbẹ̀. Tí má ti rí pé ẹni afẹ́ yọ sọ, má jáde ńbẹ̀. Mi ò ṣe chat, mi ò ta sí, ó bímọ, mi ò sọ̀rọ̀, mi ò ṣe anything. Ó gbé mi lọ kóòtù, mo lọ kóòtù, mo dé, mi ò wá sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Pàtó ti gbé mi lọ kóòtù ni mo ti wá pariwo, bí mo ti wá pariwo náà, mo ti wá pariwo pé ẹ gbà mí lọ́wọ́ alágbájá o, kó tó di pé Ọlọ́run rán ọlọ́wọ́ síbí àtẹ́jẹ́ tìmù sí mi tó gbà mí. Now ẹ wá gbọ́ nǹkan tó tún ṣe é ṣe, ó tún tẹ̀dí kìíní sí mi báyìí. Irú Irú Alájà Lizzy Anjorin tí mo tó ṣe ẹ̀ bú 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 wúmà yẹn, èyí tó yẹ kó fi bá mi jà wà láìtàlẹ̀, ó dúró tì mí ni, ó dúró tì mí ni. Àwọn tí mo tó ń tì ẹ́, tí mo tó ń tì ẹ́, tí mo tó ń tì ẹ́ wojú wọn, tí mo tó ń tì ẹ́ gbé, tí mo tó ń tì ẹ́, tí mo ń gbé ìjà ẹ́, tí mo ń bú wọn, àwọn gangan ni mo rí. Pàpà síbẹ̀síbẹ̀, Dorcas, ó pàpà lẹ́rìí ọkàn kọkàn ró pé ah, ọmọbìnrin ti dúró fún mi rí. Ṣé kò jẹ́ kàtàkùn tó pé òkè mo ṣẹ́, mo ṣẹ́, mo ṣẹ́, ṣé mo ṣẹ́ personally ní Dorcas? Mi ò ṣẹ́ personally. Ó ní mo tajà fún customer, ó ní customer wá report mi fún ẹ. Ẹ̀ṣẹ̀ tó ní mo ṣẹ́ nìyẹn. Àbí ẹjọ́ ẹ bá mi bèrè lọ́wọ́ Dorcas pé kí ni mo tún ṣe yàtọ̀ sí yẹn. Ẹ bá mi bèrè lọ́wọ́ Dorcas pé kí lẹ̀ṣẹ̀ mi tí mo tún ṣe yàtọ̀ sí pé ó ní àwọn customer wá report mi fún. Ẹ bá mi bèrè lọ́wọ́ Dorcas pé kí ni mo tún ṣe fún. Apart from that, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans ẹ̀, tẹ́ ẹ jẹ́ abiyamọ tòótọ́, tó mọ̀ pé nínú team ẹ̀ gan, àwọn èèyàn kankan wà tó ìdá tẹ́yìn dábiyamọ ń bẹ̀ náà tó kì í ṣàbíyagbá. Kì í ṣe gbogbo àwọn tó wà ní team ẹ̀ náà ní nǹkan tó ṣe dùn mọ́ nínú. They don't have option ni. Lára yín tẹ̀sí jábíyamọ yẹn, bàbá mi bèrè lọ́wọ́ Dorcas pé kí ni nǹkan tí Tóyìn ṣe fún yàtọ̀ sí pé customer complain fún. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo gbé iṣẹ́ ìfún yín. Ẹ̀yin abiyamọ tẹ́ wà nínú team ẹ̀, ẹ̀yin abiyamọ tẹ́ wà nínú team Dorcas Ọmọlèrè Olúwakẹ́mi, ọmọ nínú ọmọ bíbí Adébísí, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni Tóyìn Lọ́gọ̀gọ̀ ṣe fún apart from pé àwọn customer wá complain nípa ẹ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ Dorcas pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹni pé mo ń tẹnu mọ́, mo bẹ̀ yín ni, mo fẹ́ kẹ́ ẹ tẹ́ nínú dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ tòótọ́ tí kì í ṣe ẹni ìkànnì o, tí kì í ṣe ẹ̀yin àwọn tó wà bàyàzọ, torí àwọn kan wà tó máa ń sọ tọrọ fún nígbà tí mo wà lọ́dọ̀. Mo mọ̀ pé àwọn kan wà tó yẹ pé wọ́n jẹ́ ìyá gidi tó máa ń sọ fún pé what, this thing is wrong, you should have done this, this is wrong, this is how you supposed to do it. Mo mọ̀ pé ẹ̀yin kan ṣì wà bẹ́ẹ̀ tẹ́ ẹ sì jẹ́ èèyàn gidi. Ẹ pé apart from pé customer sọ pé nǹkan tí Tóyìn dá ta ó kù díẹ̀ káàtó, ok, Tóyìn ṣe báyìí, Tóyìn rajà, mo rajà lọ, Tóyìn ó bú mi. Ó yẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé lẹ́yìn yẹn, kí ni Tóyìn tún ṣe gangan fún tó wà láti nǹkan tó ṣe fún yín. Ẹ béèrè lọ́wọ́ Dorcas bẹ́ẹ̀ pé kí ni nǹkan tí mo ṣe fún tó wà láti nǹkan tó ń ṣe fún mi lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe tó bẹ́ẹ̀? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, because mo rò mo máa ń jókòó pé ah, kí ni mo ṣe fún lady yìí tó délé yìí, lẹ́ni tí mo fi adúrú ìfẹ́ tó yẹn hàn sí, tí kì í ṣe pé bóyá orí ahọ́n ni mo fi fìfẹ́ hàn sí. Àtìgbà yẹn ni mo ti dọ́ọ̀dì sẹ́yìn pé wọ́n fẹ́ báyàn ṣe, ó máa ní limit, torí pé mo mọ̀ wípé Dorcas jẹ́ kí n mọ̀ pé àwọn èèyàn ò ṣe é fìfẹ́ hàn sí. Dorcas teach me a lesson. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ ló ṣe nífẹ̀ẹ́ mi ni, kí n ṣe pé bóyá irọ́ ló pa, tó yẹ pé torí pé ṣe ló máa ń use àwọn èèyàn, tó máa ń dump àwọn èèyàn bíi piece of trash ni. Tó bá wá fẹjọ́ mi sùn ẹ́, you should be able to call me and call me to order like a boss. I normally respect you. I respect you as my boss. I have never rude to you. Mi ò sọ pé o kéré sí mi lọ́jọ́ orí, mi ò wojú ẹ̀. If you are talking to me, I yes ma, yes ma, yes ma ni. Mi ò gbà pé o kéré sí mi lọ́jọ́ orí, because ẹni tọ́lọ́ bá ti gbé sókè ẹnu iṣẹ́ mi gan, ẹni tó yẹ pé mo jùlọ lọ́jọ́ orí, ó ṣọ̀gá mi, mo dẹ̀ ṣe yes yes ma sí, mo dẹ̀ ṣe yes sí. So kí wá ní máa sọ pé ẹnìkan jọ̀gá mi, báwo ni mi ṣe ní lè respect ẹ̀? I respected you as a boss. I honor you as my boss. So I don't expect you. Kéèyàn kan wá fẹjọ́ mi sùn ẹ́, nǹkan tó bí mi nínú nìyẹn. Kéèyàn kan wá fẹjọ́ mi sùn pé ó ṣe báyìí, ó ṣe báyìí. Tó bẹ̀ sẹ́tọ̀ ẹ pé ìwọ gan ló tó wá gbọ́ síta, tó ṣe wá ń drag mi gangan, tó ṣe wá fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ join. Nígbà tí mo wà lọ́dọ̀ ẹ, àlùjọ ń bú ẹ, mò ń bú àlùjọ fún ẹ nì. Àlùjọ ní mi sínú torí pé mo bú ẹ fún òun, mo bú òun fún ẹ. Ẹgbẹ́ ìwà tàbí ó ṣẹ̀ṣẹ̀ padà bẹ̀rẹ̀ sí bára yín lò, tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí padà padà sọ lẹ́ni tó bú ẹ dáadáa tí ò sí kan yàyà tí ò fi jẹ láyé yìí. Tẹ́mi dẹ̀ ń jí lóru tí mò ń fight fún, tí mò ń tàtàkì ẹ̀ torí títì ẹ. Ẹ̀yìn ìgbà yẹn ló gbẹ̀yìn lọ tó accommodate àlùjọ, tó àlùjọ di bedmate yẹ, tẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe òṣì pàṣàpàṣàpàṣà gbogbo. Àlùjọ ṣẹ̀ṣẹ̀ wá tọ́ọ̀nù ìyá ọjọ́ tí mo fi jẹ́, ó ṣẹ̀ṣẹ̀ wá gba fáyà pẹ̀lú mi nígbà tí wọ́n wá gbé mi síta tó wá drag mi, àlùjọ ṣẹ̀ wá ṣe ṣáàtì fún mi. Dorcas, mo fẹ́ máa ṣàlàyé fún ẹ, mo fẹ́ kó o jókòó dáadáa, kó o sùn, kó o ronú, kó o mọ̀ kó o ti ṣẹ̀, o ti ṣẹ̀ Ọlọ́run Olódùmarè, kì í ṣe èmi nìkan ló ṣẹ̀. O ṣe adẹ́dàá aṣẹ̀dá tó dẹ̀mí àti ẹ, o ti ṣẹ̀. Mo fẹ́ kó lọ jókòó dáadáa, kó lọ ro dáadáa pé o ti ṣẹ̀ Ọlọ́run Olódùmarè tó dá èmi àti ẹ. Ọlọ́run tó dẹ̀ dá èmi àti ẹ, ó rí àárín èmi àti ẹ, ó rí inú mi sí ẹ, ó dẹ̀ rí inú ẹ sí mi.
Fọláṣadé Oyinlade, please, if you don't understand what I'm saying, please don't comment. It's not necessary you comment. Èmi sì ní tẹ́, èmi sì ló yà sí. Ṣé ẹ wà okay ṣá? Ẹ jọ̀ọ́, please don't your comment. Know how to write comment. If you have anything with against her, go and meet her yourself. Èmi mọ̀ nǹkan tẹ́mi sọ, òun náà dẹ̀ mọ̀ nǹkan tí mo sọ. I have to come and do this show because of I know the reason I'm doing it. So don't tell me what to say on my show. I'm still loyal to her. Loyal to who? Loyal to ẹni tó gbé mi lọ sí, ẹni tó bá kó àwọn ọlọ́pàá látàlẹ́gbẹ̀ẹ́ wá arrest mi nílùú mi láì jalè, láì pààyàn. Loyal to ẹni tó gbé mi lọ sí kóòtù nílọrin. Loyal to ẹni tó gbé mi lọ sí Àbújá. Loyal to ẹni tó tún padà gbé mi lọ sí Alágbè again. Ṣé wà ókè ṣá? Loyal to who? Thank you, jàre Jubri Martins. God bless you. Mo ń sọ fún yín pé èèyàn gbé mi lọ sálágbọ̀n again lórí àìdásí mọ́, lórí àìbásọ̀rọ̀ mọ́. Ó wá ní I'm still talking as if I'm loyal to her. Oh, on what way? Ṣé gbogbo gbàlẹ́ máa fetí fracas gbọ́ràn ni? Ẹ fetí normal woman being gbọ́ràn nígbà kankan náà. Ẹ jẹ́ kó máa jẹ́, ẹ jẹ́ kí kì í ṣe gbogbo gbàlẹ́ máa fi fracas etí tẹ́ ẹ fi ń gbọ́ fracas máa gbọ́rọ̀. Ẹ máa digest ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ tó di pé ẹ kàn wá máa comment síta. Ah, èèyàn ń gbé mi kiri from mo wá ké gbàjarè pọ́nmọ Nàìjíríà ò gbà mí fún yàn. Mo wá ń ṣàlàyé fáwọn. Some people on this platform now, they don't even know the beginning of this matter. I'm trying to explain. You're not telling me pé you are talking as if you are loyal to her. Loyal to who? Beg for forgiveness. Mo máa ń sọ fún yín lórí ìkànnì, Èkìtì ni mí. Èkìtì ìwọ dàárọ̀ kẹtù kí ni nǹkan kẹtù kí ni wọn kú lé níbẹ̀ mọ́, ó ṣe wọ̀ àfọ máa lè Èkìtì nìkan. Kò wá ń ṣe bí téèyàn bá tẹ̀ máa wá sọ pé ok o, mo wá fẹ́ ṣe, kì í ṣe bí irú Dọ́kàsì with whatever tí mo ti go through. Ẹ̀sà ẹ̀smà wọ́n á máa bu lórí ìhòòhò nígbà ọ̀rọ̀ Ṣọlá, lórí ọ̀rọ̀ pé Ṣọlá ó ní iye oṣù tí mo fi ṣe show lórí Ṣọlá, tí mo fi attack gbogbo àwọn tó ń bú pátá ni mo lọ dá lódù show wọn tí mo lọ wá attack padà. Nígbà ọ̀rọ̀ ẹnu ìṣó, ó níye ṣáàtì tí mo fi support ẹ̀ just to boost his kìíní káwọn èèyàn lè sọ pé yes, ó ní àwọn team, ó níye tí mo ṣe dúró fún, and so on and so on and so on like that. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn èèyàn dẹ̀ máa ṣépè fún mi, wọ́n máa ṣépè fọmọ mi. Oríṣiríṣi orúkọ náà sọ mí, rọjú rọjú, kìíní kan kìíní kan, igbá kan, ẹbí nà elébi. Mo dẹ̀ ń gba gbogbo ẹ̀ mọ́ra, mo dẹ̀ sì dúró tí mo dẹ̀ sì lóyà sí kó wá kó òkè kó tó wá sọ pé òkè o, mo ṣẹ́ o, ayé yìí ò gbọ́ rí o, mo wá ṣẹ́ pátápátá nìyẹn. Ẹjọ́ kí lẹ̀ṣẹ̀ tí mo yẹ kí n ṣẹ́rú ẹni bẹ́ẹ̀ ká fi sọ pé òun ò ní jẹ́ kí n nísinmi? Màá wá tí wá lóyà sírú ẹni bẹ́ẹ̀ láì sọ máa lè, láì sọ máa ná, láì sọ máa ná, láì sọ máa lè. Èmi ń jẹ́ kó mọ̀ pé kó lọ rò dáadáa, kó lọ jókòó dáadáa, kó lọ rò pé èmi kọ́ ni mo ṣẹ̀, ò ló ṣẹ̀ mí. Kò síbi tó bá gbé mi lọ sí lẹ́ni kí gbogbo agbára ẹ̀ kán má rí irú ẹ̀rí, kó jẹ́ pé wọ́n gangan ni first lady tí mo dẹ̀ mọ̀ pé láíláí first lady kò lè ní ìwà burúkú bíi tiẹ̀. Tó yẹ kó ní ìwà burúkú ni kò ní arrive dé, kò ní débi tó dé yẹn, kò ní débi ògo tó dé yẹn, torí yóò kì í ṣèkà kó débi ògo láyé. Àwọn iṣẹ́ ibi tó bá ṣe yẹn a máa tẹ̀rì ni, kò ní jẹ́ kó déwájú. Kó jẹ́wọ́ gangan lókàn wá jẹ́yàwó president. Kò sí ni ó yẹ kó lè jókòó lọ́jọ́ kan, kó lè rò pé ah, ọmọbìnrin yìí dúró lọ́jọ́ kan fún mi rí. Ó yẹ kó lè rò tí làákàyè ò bá ṣí, òun ni mo ṣe ń ṣe ẹ lórí lálẹ́ yìí. Tí ìyẹ́ ò bá ṣí, mo ń ṣe ẹ lórí lálẹ́ yìí. Tó bá sọ wípé àwọn tó dúró tì ẹ́ nínú team ẹ, Babalẹ́gbà àtẹ̀mí ni. Tó bá ti mọ Babalẹ́gbà is number one lẹ́ni àkọ́kọ́, mo bá ní team ẹni, mo bá lẹ́gbà òróró ní team ẹni. Lẹ́yìn ẹ̀ ni mo dé. Àwa méjì yẹn la dúró gẹ́gẹ́ bí ọmọ ogun fún ẹ. Others were just ripping you. They are taking time, they are collecting followers. Wọ́n kàn fi ẹ generate ní. Èmi àti lẹ́gbàá ní monetization lọ́dọ̀ ẹ̀ náà. Àwọn others ń gba monetization, wọ́n ní monetization tó jẹ́ pé tó bá ti lọ wò wọ́n lọ níye tó máa gbà. We were fighting for you without receiving kobo, without receiving anything. Ṣé ò fún wa lówó? Ṣé ò sọ salary fún wa ni? Genuine love la ní sí ẹ tá a fi bá ẹ ṣe ń gbà yẹn. Unbiased love la ní sí ẹ.
We are not receiving any damn. Ah, ní monetization up till now, mi ò tí ní. Ah, ní monetization kò sí ní ẹ̀mí àti lẹ́gbàá, kò sẹ́ni tó ní monetization láàrin èmi àti ẹ̀. No page. Page lẹ́gbàá wà monetize, page mi wà monetize. Kò sí kankan nínú wa tó wà monetize. We were just working for you as with love. With love and humility la fi ń bá ẹ ṣe. Tó bá tẹ̀ fẹ́ wá gòkè o, mo fẹ́ discipline èèyàn, kò yẹ kó ronú sírù mi. Kò yẹ kó ro sírù mi rárá pé ah, ok, mo máa bá ẹni kanlẹ̀. Kò ń ṣe èmi ló yẹ kó sọ pé ó fẹ́ bá kanlẹ̀, torí pé èmi nígbà tí ojú ń pọ́n egun ẹ, àwòdì mi bàrà. Nígbà tó ojú ń pọ́n gún ẹ, nígbà táyé ń yẹ̀yẹ́ ẹ, nígbà tó ojú máa ń tì ẹ́ àti bọ́ta tó yẹ pé ìgò dúdú ló máa ń ṣàmójú bọ́ta, èmi dúró fún ẹ. Thank you, sir. Thank you, sir. Jubri Martins, thank you. God bless you. Mi ò wo comment wọ̀nyẹn, mi ò wo anybody, anything, anybody can write anything they want there. Èmi ni mo mọ ìdí tí mo ṣe wá, mo dẹ̀ mọ àwọn tí mo wá address. Àwọn ọmọ Nàìjíríà dáadáa, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní àánú ọmọnìkejì lójú. Àwọn ọmọ Nàìjíríà tí wọn kì í fẹ́ kí ìyà jẹ ọmọnìkejì wọn lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn ọmọ Nàìjíríà tí wọn kì í fẹ́ kán fi àjùlọ hàn ọmọnìkejì wọn lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn ni mò ń pè, kì í ṣe àwọn oní depression tí fracas nìkan ní òpin ayé wọn mọ. Tó bá wá comment ní fracas báyìí, ayé wọn ò ní nítumọ̀, wọn ò ní lè sùn mọ́jú. Sleeping drug wọn ò ní comment, bad comment, sleeping drug wọn ni. Tó bá ti lè ká bad comment bẹ́yẹn, gbogbo nerves wọn á relax, wọn á lè sùn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí lọ́wọ́ Dorcas Olúwakẹ́mi, ọmọ lèrè, ọmọ bíbí inú Adébísí. Ẹ gbà mí lọ́wọ́ ẹ o, ẹ gbà mí lọ́wọ́ ẹ o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ní stay on your lane, face your business, gbogbo yín lẹ rí pé mo face ẹ o. Gbogbo yín lẹ rí pé mo gbọ́rọ̀ sí yín lẹ́nu. Kò sẹ́ni tí kò sí gbogbo nǹkan tí gbogbo yín sọ advice tí mi ò mú lò ó. Lẹ́yìn ẹ̀, mo kàn mọ́ máa wá sọ fún yín ni o. Mo àìmọye court ni mo ti lọ, àìmọye station ni mo ti lọ attend sí, ṣùgbọ́n alágbọ̀n eléyìí kò ló yà mí lẹ́nu tí mo ṣe tún bọ̀ o, because I did not talk. Even case ti lọ́rin yẹn, ó yẹ kí wá dé, kí wá pè, nítorí pé mo ti bá mo bọ́ tàbí eléyìí nígbà tí lọ́rin dé pé nǹkan báyìí ni mo tún rí o, court letter ni mo tún rí gbà báyìí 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 ni o. At least ìgbà tá a dẹ̀ wá lọ tá a dé, ó yẹ kí wá ṣàlàyé, but just for me to jẹ́ kí gẹ́ yìí máa lọ sí tiẹ̀, ká má pàdé mọ́, òun ni mo fi ṣe tí mi ṣe wá sọ anything. Àwọn tó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ wọn gan, mi ò dúpẹ́ lọ́wọ́ anybody. Mo kàn ra dé wọ́ọ́rọ́wọ́, mo dẹ̀ dákẹ́ mi síbẹ̀. In fact, advert mi gan, mo reduce the advert mi, torí mo rí pé nǹkan tó ń bínú nìyẹn. Tó bá rí i pé mo pàtẹ ṣọ́ọ̀bù báyìí tí ṣọ́ọ̀bù kún, àbí torí pé mo ń pa ẹran, tí mo ń ṣó ẹran, tí mo ń ṣó igbá, tí mo ń ṣó àwò, àtúgbèwé kóòtù dé, àbí kó gbèwé police station dé. Àtúgbèwé police station dé. Bóyá mo tún tó bá tún sọ pé ẹ̀yin investors o, ẹ farm ń lọ déédéé o, àwọn ẹlẹ́dẹ̀ rẹ o, nǹkan rẹ o, àtúgbèwé kóòtù dé. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá lọ wo page mi báyìí, ẹni pé ìjẹ́yìn àbí jẹ́ta ni mò ń show farm regularly. Mo wà ní farm látàárọ̀ títí títí dòru tẹ́lẹ̀dẹ̀ fi bímọ nínú farm yẹn tí mo fi wọ̀nyí. Farm yẹn ni mo wà throughout. Èní báyìí mo rí ìwé alágbọ̀n. Èní báyìí mo rí ìwé alágbọ̀n. Bó ṣe ń ṣe nìyẹn. So ó wà lára nǹkan tí mo ṣe rọra dúró advert gan, but àwọn customers mi mọ̀ pé sure sure 24/7 mo wà available fún wọn. Wọ́n ti mọ̀ mí. Àwọn customers mi gan fúnra wọn lọ́dẹ̀ bá mi polówó fáwọn èèyàn pé à, ọmọ yẹn, irọ́ náà pa fún o, ó ń ṣe dáadáa o, ó ń ṣe ọjà wa dáadáa o, kódà ọjà mi ò ṣe kinní kan o. The only thing tó lè delay ọjà customer òun ni tí shipment bá delay. Tí shipment, èmi dẹ̀ kọ́ ni shipper. Mo máa ń sọ fún gbogbo ẹ̀yin customers mi pé èmi kọ́ ni shipper o, èmi máa ń ta ni. Mo ní shipper. Tẹ́ ẹ̀ bá fẹ́ lo shipper mi, ẹ lè lo shipper tí mo máa ń sọ fún yín. Àwọn customers mi gan, kódà out of 100% àwọn tó bá mi rajà, bí 80% ló fúnra wọn gbẹ́rù wọn fún kọ́ shipper wọn. Wọn á kàn ní Tóyìn, ó yá, bá mi ṣe, bá mi lọ gbé fọdún fẹ́ni báyìí báyìí ni àdé lọ deliver fún. Tó bá order lẹ́ni, ó pẹ́ jù ní 5 days, 6 days, ọjà yẹn ti ready. Mi ò kò síṣẹ́ kankan tí mo ṣe tí màá tún máa post yẹ ẹ ní sùúrù di 2 weeks, 3 weeks. Mo rí gbọ́dọ̀ bí pé mo ṣe tún polówó yẹn ni mo ṣe ń gba court case, ni mo ṣe ń gba police station invitation. Òun ni mo ṣe wò pé okay, let me reduce the adverts. Mo tún reduce it to brief. Pàpà síbẹ̀síbẹ̀, Dorcas ò jẹ́ kí n sinmi. Èmi jẹ́ wò pé kó máa lọ tiẹ̀, kémi náà máa lọ tèmi. Mo wò pé kí là ń ṣèkà fúnra wa fún, kí là ń fẹ́ pèlera wa kiri fún.
Ẹ tó bá bímọ, ẹ̀dá tó bá bímọ kò ní fẹ́ kí bí ó ṣẹlẹ̀ sọmọ ọlọ́mọ tó bá wò pé à tí ẹ̀yìn kan tó bá ṣe bẹ́ẹ̀ sọmọ mi kọ́ mọ́ àdàbí tó bá fẹ́ padà bí mẹ́sàn pé nǹkan tó fẹ́ padà bí lórí ìwọ̀gò bá wọn ṣe. Ẹ jọ̀ọ́ ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí o, Nàìjíríà ni mo wà o. Àti bu gàrí sínú kọ́ọ̀pù fọ́mọ mi, òun ni mò ń lé kiri o. Àti bu gàrí sínú kọ́ọ̀pù fún ọmọ mi, òun ni mò ń lé kiri o. Ẹni kí n fi fracas sílẹ̀, mo fi ilẹ̀ o. Ẹni kí n fi Dorcas sílẹ̀ kó máa lọ tiẹ̀, mo ti fi ilẹ̀ o. Ẹni kí n face my business, mo face business mi o. Ẹni move on with your life, mo move on with my life o. Dorcas ò move on ní tiẹ̀ o. Dorcas ò move on ní tiẹ̀. Dorcas fi gbogbo ojoojúmọ́ ayé send the court letter, invitation to me, police invitation to me ni o. Mo ti block ẹ. Ó ní fake profile, mi ò dẹ̀ mọ̀ fake profile tó fi ń wò mí. Ó ní fake profile. Tèmítọ́pẹ́ Isaac, ó ní fake profile tó fi ń wò mí. Mo ti block ẹ. Bó ṣe wà báyìí, á wà bí báyìí, mi ò dá mọ̀, mi ò mẹ́ni tó, mi ò mọ̀, mi ò mọ̀. Gbogbo jẹ́rí ètí gan block tó yẹ pé mi ò rí nǹkan tó ń ṣe. Ṣé rí gbogbo àwọn sọ̀pẹ̀sọ̀pẹ̀ oní tó ń jọ ìtìmọ̀ ẹ̀ torí monetization yẹn, gbogbo ni mo block pápátá, torí tó bá ṣe post yẹn máa rí. So mo block everybody tó yẹ pé mi ní rí nǹkan tó bá ṣe ni. Mo block gbogbo nǹkan tó ń ṣe pátápátá, everything tó ń ṣe, everybody tó sọ̀rọ̀ adìẹ tí mo lè rí show ẹ̀ nípasẹ̀, mo ti block everybody wọn. Ọlọ́run ọba Olódùmarè ń gbọ́, tí bá parọ́ kọ́lọ́run fìyà jẹ mí lálẹ́ yìí. Mo ti block everybody wọn. Mo sọ torí pé mo block ẹ̀ gan, mi ò fi bẹ́ẹ̀ rí pé wọ́n ń ṣe fracas yẹn, mi ò fi bẹ́ẹ̀ rí mọ́, mi ò fi bẹ́ẹ̀ rí mọ́. Mo block everybody tó bá ẹni tí bá ti mọ̀ pé ó jẹ́ Dorcas báyìí, mo block gbogbo wọn ni. Kò sí anybody tí mi block inú wọn. I don't know. She has fake profile tó fi bẹ́ẹ̀ ṣe wọ́ yẹn, ó ní fake profile tó fẹ́ tó 10 tó fi wọ everybody. Òun ni mo ṣe ń direct ọ̀rọ̀ sí lórí show bíi kó fara ẹ̀, kó jókòó, kó ronú pé kì í ṣe Tóyìn ó yẹ kó ṣe nǹkan tó ṣe fún ẹni tó tí èmi tí mi ń ṣe ẹgbẹ́ lọ́jọ́ orí. Lẹ́yìn pé ó wà nínú òyìnbó, kò sí nǹkan tó fi jù mí lọ, kò sí. Ìlú òyìnbó nìkan tó wà ló fi jù mí lọ. Ìlú òyìnbó dẹ̀ lélẹ́yìí, dọ́là lẹ́ ná. Tí dọ́là yín ní UK bí normal money wà ní Nàìjíríà ni, tó bá wá dé Nàìjíríà ló níyì. Nàìjíríà bí ló ti ń níyì, ló ti ń wúlò. Àbí tàbí ṣé pounds náà nọ́mbẹ̀ mi ìmọ̀ ìtàn nọ́mbẹ̀ kúkú dé lu òyìnbó rí. Nàìjíríà bí lọ́wọ́ yín ti ń níyì, tó yẹ pé kájọ ṣe kó wà lọ́hùn yẹn kébi wà bí ni kájọ ṣe ni ó yàtọ̀ ó jù mí lọ. Lọ́jọ́ orí mi ò ń ṣẹgbẹ́. Experience ilé ọkọ mi ní ìṣẹ́gbẹ́. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ mo dúró tì ẹ́, mo ṣe dáadáa sí ẹ, mo fìfẹ́ hàn sí ẹ, mo support ẹ genuinely, mo gbègbà ẹ torútorú tọ̀sán-tọ̀sán. Mo lè tán láìsàtìlẹ́yìn mẹ́rin torí títì ẹ. Láti ìgbà tó ti ń drag mi ẹ, mélòó ni mo tán láìsàtìlẹ́yìn mẹ́rin torí tara mi rí? Sọ fún mi, ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Ká tọrọ bá ti tó sọ, jẹ́ ká sọ. Ní èmi gan, òní báyìí ló wá ń drag, èmi ló ń ṣe gbogbo eléyìí sí, èmi ló ń ṣe. Ọjọ́ mélòó ni mo ti bọ́ síta tí mo ti tán láìsàtìlẹ́yìn mẹ́rin torí tara mi rí? Kò sí, mi ò ráyè. Ọmọ ológo, jọ torí Ọlọ́run, wọn ni mo team up tí mo fi abuse ẹ. Ẹ ó yá, bring the show tó rí mi tí mo fi team up tí mo fi abuse ẹ. Bring the dates and time of that show, bring it. Ẹ̀yin oní comment orí burúkú, ẹ̀yin olòṣì oní fake profile, bring the comment, bring the show. You must bring the show and let me see it. Send it to my WhatsApp. My number is all over. The show tí mo fi team up, ibi tó ti rí mi tí mo ti team up, tẹ́mi àtàwọn kan ti team up tí mo fi abuse ẹ̀, ó yá, show me. Oh, àwọn comment tí mò ń rí. It is well, it is well. Thank you, Just Bags. Thank you. Ẹ wo, ọ̀rọ̀ ẹja kọ́ leléyìí, ọ̀rọ̀ ẹja kọ́ leléyìí, ọ̀rọ̀ ẹja kọ́ leléyìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́. This is how Mohbad started, and later nobody. Gbogbo àwọn yẹn wá ń ṣe justice for Mohbad, justice for Mohbad. This is how it started.
This is how Mohbad case started. He shouts and shout and shout, nobody to rescue him. Ẹ jọ̀ọ́, torí tí Dorcas bá ń ṣe báyìí tó bá mú jẹ, anybody, it can happen to anybody at any time. Lóòótọ́ mo ti gbà ṣiṣẹ́ tèmi pé àníṣe mo máa ń bára mi wí nínú ilé. Ọlọ́run bá ń gbọ́, mo máa ń bára mi wí o, torí àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé kò yẹ kó ṣẹlẹ̀ sí mi kan tó ṣẹlẹ̀ sí mi. Mo ń wo pé báwo mo ṣe rìnrìn rìn tí mo arrive débi tí mo arrive dé. I'm a government worker, environmental health officer for that matter, not level wẹ́rẹ́wẹ́rẹ́ o. Iṣẹ́ rí, I mean, I have been into business láti ìgbà tí mo ti ṣe tán ní secondary school. Mo ti ń ṣe business, mo ti bẹ̀rẹ̀ sí ta pátá àti bra àti singlet tí mo ó pẹ́ mo yí sànkárá, ó pẹ́ mo stop, ó pẹ́ mo yí sí jewelries. Kò sí nǹkan tí kò sí, mo máa hustler ni mí. Èmi fúnra mi gba ẹ̀bí mi lẹ́bi pé kẹ́kẹ́ tó sọ pé o wrong, o bàjẹ́, o ṣe nǹkan tí ò dáa. Èmi fúnra mi gan máa ń bára mi wípé kí ni mo fi arrive sí ọ̀dọ̀ ọmọ burúkú yìí? Ìwà àbàjẹ́, ìwà àìláròjinlẹ̀ ló jẹ́ kí n dọ́dọ̀ Dorcas. Nǹkan tí mo dẹ̀ ṣe ṣe náà ni pé mo rò wípé tòótọ́ tòótọ́ pé nǹkan tó ń sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Mo rò pé bó ṣe sọ pé òun empower àwọn èèyàn yẹn, nínú mi máa dùn sí èèyàn. Àti kékeré mi, ṣé ẹni bí mo ṣe wà nígbà tí mo wà secondary school, tí mo bá ní pencil méjì, téèyàn bá ń wá pencil, màá fún lẹ́yọ kan. Àti kékeré mi mo ti like kí n máa give. Mo wá rẹ́ni tó wá ń give, mo wá ní inú mi wá dùn sí, mo wá nífẹ̀ẹ́ pé ah, ẹni yìí jẹ́yàn dáadáa tó ń give. Èmi ò mọ̀ pé scammer ni, mi ò mọ̀ pé ṣàkàrà máa jẹ́ ló fi ń ṣe, mi ò mọ̀ pé ó ní mission, èmi ò mọ̀. Ẹ jọ̀ọ́ èèyàn mi, ẹ má ro ti àṣìṣe mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Lóòótọ́ mo gba àṣìṣe mi ní àṣìṣe, mo gba ẹ̀bi mi lẹ́bi pé mo ṣìrìn dé ọ̀dọ̀ ẹ̀. Yes, wọ́n dẹ̀ ní tẹ́lẹ̀bí bá ti mọ̀ ẹ̀bi ẹ̀ lẹ́bi, kò kí n pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ jọ̀ọ́ èèyàn ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, torí pé mo mọ̀ pé mo ṣìrìn dé ọ̀dọ̀ Dorcas ni. Ẹ sà, ẹ jẹ́ kí n sọ̀kọ̀ fún yín, that bags ṣé ẹ rí tẹ́lẹ̀, mi ò kí ń wo fracas dáadáa. Ohun kan tí mo ṣe tàbí pé mo sọ story tẹ́lẹ̀, sọ pé mo sọ story, mo sọ story nìyẹn. Mi ò ń wo show, mi ò mọ̀ pé kankan wà tó ń jẹ́ show tẹ́lẹ̀. Ọlọ́run Olódùmarè nínú mi o, tí bá parọ́ lálẹ́ yìí, kọ́lọ́run kó ṣèdájọ́ fún mi o. Àti ń bọ́ sóòrùn Nàìjíríà o, tí bá ti parọ́, kí ṣèdájọ́ kọ́lọ́run kó jẹ mí níyà. Mi ò mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní fracas tẹ́lẹ̀. Ṣé ẹni bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ayé mi láti bẹ̀rẹ̀ ẹ́, màá wọ ṣó ẹ̀kọ́ mi, màá wọ sọ́ọ̀sì sí, màá wá rorò, màá gbaṣọ síkù, màá raṣọ sídìí, màá wá máa jó, màá máa ṣe ọkọ̀ mi, máa bẹ̀ lọ́ọ̀ni pé nítorí lọ́gọ̀gàn kinní kan, màá máa dáhùn, màá máa ṣe bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So later later ni mo wá rí, mo wá máa ń jump into oríṣiríṣi page, oríṣiríṣi group, oríṣiríṣi. Mo wá ń jump, mo wá ń rí, mo wá ń rí títí tí mo fi dọ́dọ̀ ẹ̀yẹn. The only thing tí mo kọ́kọ́ sọ láyé ọ̀nà ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí mo kọ́kọ́ sọ láyé tí mo rí, Bàbá Ìjẹ̀ṣà is one of my favourite actor tí mo like, tí mo nífẹ̀ẹ́ sí. Bó ṣe máa ń ṣàwàdà, bó ṣe máa ń sọ èdè Ìjẹ̀ṣà yẹn tó dẹ̀ jọmọ́tọ̀dọ̀ mi, mo wá like ẹ̀. So ìgbà tí mo wá rí case ẹ̀ yẹn, mo wá mo sọ̀rọ̀, mo wá rí lọ́dọ̀ sí Zimama ni mo kọ́kọ́ rí tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Mo wá rí, mo wá pity Bàbá Ìjẹ̀ṣà pé Bàbá Ìjẹ̀ṣà is my favourite. Mo pity ẹ̀ gan, mo wà ní side Bàbá Ìjẹ̀ṣà dáadáa. After Bàbá Ìjẹ̀ṣà ni mo lọ stop sí lady yìí. After mo lọ stop sí lady yìí, gbàtí wọ́n lè kọ́kọ́ stop sí, mo rí pé wọn àti màmá Esabod kọ́kọ́ jọ ń jà nígbà yẹn. Ìgbà tí mo dẹ̀ stop sí, mo farabalẹ̀ mọ̀, ó máa ń fẹ́ yín sọ̀rọ̀ yín kíní kan kíní ká máa sọ yìnbó bí ẹni tí ò lè ṣe kíní, ó ṣe bí tòótọ́. Ó dẹ̀ look, ṣé mọ̀ kíní filter tó máa ń lò yẹn, ó look pretty. Mo wá like beauty ẹ̀, mo wá support ẹ̀ mọ́ Esabod ńgbà yẹn. Mo wá rí pé drag Esabod ń drag ẹ̀ yẹn àtàwọn team ẹ̀, ṣé mo ti wá ṣe mọ̀ pé tẹ̀yìn bá ti wọ fracas, nǹkan tó bá ti ń wò jù ní Facebook á máa gbé wá fún ẹ. Mi mọ̀ báyà ìgbéyà yẹn notice, nǹkan tó bá ti ń wò jù òun Facebook á máa gbé wá fún ẹ. Nǹkan tó bá ti ní interest sí ẹni tó bá ti ń follow àwọn nǹkan tó bá ti ń follow jù, Facebook á máa gbé wá fún ẹ bẹ́ẹ̀, kó lè máa follow mọ́ mọ́. Bí mo ṣe follow Dorcas báyìí, ó gbé ìyá Esabod wá, mo follow ẹ̀ náà. So ti yé yín? So mo wá wà méjì tí wọ́n ṣe attack ara wọn, tó wọn attack ara wọn, èmi dẹ̀ tí wá lọ like Dorcas. Bó ṣe di pé mo wá bẹ̀rẹ̀ sí ní fáyà ìyá nìyẹn. That was all. Bí mo ṣe wọlé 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 títí títí tí mo fi jì, tí mo fi jì, tọ́lọ́run yọ mí kúrò nínú ọ̀fìn tí mo jì sí nìyẹn. Ó wá di pé mi nílé sùn lóru, mi nílé àárọ̀ kùtùkùtù, màá ti bẹ̀rẹ̀ sí, màá ti mo fọyín, mi ò fọyín, mo jẹun, mi ò jẹun, màá ti bọ́ sí show. Ọ̀sán gangan tó yẹ kí n máa gbé gbá àti jẹ àti máa bá ti ṣe, màá ti bọ́ sórí show. Bí mo ṣe wá di bá kú mọ́ mi lára nìyẹn. Ọlọ́run tó dẹ̀ fẹ́ yọ mí náà.
Ọlọ́run tó dẹ̀ fẹ́ yọ mí náà ló ní kí customer máa report mi fún. Òun ló ní kí customer máa report mi fún. Ilé ètò Ọlọ́run tó dẹ̀ máa sọ pé àsìkò ti tó náà, pé òun fẹ́ gbogbo àwọn àṣìṣe tí mo ṣe, òun fẹ́ fìyà jẹ mí, kóun fà mí lẹ́gba, kóun fà mí padà wọlé. Òun ló ní kó jáde síta, kó bẹ̀rẹ̀ sí ní káàkiri mi, tí ò verify, tí ò ṣe anything, tí ò make peace láàrin àwa àti customer yẹn, tó kàn bẹ̀rẹ̀ sí ní attack mi ni. Ó dẹ̀ ṣe nìyẹn, ó bú mi dáadáa, ó ṣe gbàtà ara mi ò gbé, mo bú padà. Mo ti kọ́kọ́ wò pé mi ò ní dá lóhùn, mi ò ní dá lóhùn, mo sunkún sunkún, mo ṣe gbogbo ẹ̀, mo ṣe kò rí bẹ́ẹ̀. Mo sunkún sunkún, mo bẹ̀bẹ̀, mo sọ̀rọ̀, mo ṣe ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, kò gbà, kò gbọ́. Ó ṣe àwọn attack mi lọ ni. Oríṣiríṣi àwọn evidence. Ó lóun pe ṣípà, ṣípà tó pè mo ṣe lọ ṣípà òun dè ní o. Ṣípà tó lóun pè yẹn, tó lóun pè ńgbà yẹn, tó gbé sórí kọ́, mo sì ń lo ṣípà yẹn dè ní dàárọ̀ yìí. Because that shipper was born in my hometown, trained in my hometown. Somebody I knew very well ni. Sọ̀rọ̀ mi yé yín. So those are the things. Ẹ jọ̀ọ́, gbogbo àlàyé yìí ni pé fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́, tẹ́ ẹ mọ̀ bọ́rọ̀ ṣe jẹ́, òun ni mo ṣe ń ṣàlàyé yìí. Ẹ̀yin dẹ̀dẹ̀ tí mọ̀ mí nígbà tẹ́lẹ̀ náà, tẹ́ ẹ ti wò pé ọmọ yẹn ẹlẹ́ẹ̀kẹ́ ìbú ni, fracas ló ń ṣe, mo fàsìkò ibẹ̀ yìí pé ẹ jọ̀ọ́, èèyàn ò lè tẹ́yìn bá ti ṣe àṣìṣe, ẹ jọ̀ọ́, ìfọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ gbà mí lọ́wọ́ Dọ́kàsì o. Gbogbo ẹ̀yin tí ẹ ní fọ̀n tẹ́ lé kánná, gbogbo ẹ̀yin tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pàtàkì láwùjọ láwùjọ, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pàtàkì ní Nàìjíríà, ẹ gbà mí lọ́wọ́ Dọ́kàsì tó fi UK ṣe bùgbé, tó ní mí lára ní Nàìjíríà o. Lóòótọ́ ni mo fìgbà kan mọ̀ rí o, mo dẹ̀ ní mi ò bá ṣe mọ́. Lóòótọ́ ni mo fìgbà kan mọ̀ rí o, mo dẹ̀ ní mi ò bá ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí lọ́wọ́ ẹ o. Ẹ gbà mí lọ́wọ́ Dọ́kàsì o. Ẹ gbà mí lọ́wọ́ Dọ́kàsì Olúwakẹ́mi ọmọlèrè, ọmọ bíbí ẹnu Adébísí o. Ẹ gbà mí lọ́wọ́ ẹ o. Ẹ gbà mí lọ́wọ́ ẹ o. Nàìjíríà bí ni mò ń gbé. Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà náà ló tún fi ń threaten mi. Ó lówó láti ṣe case. Ó láwọn màmá nígbẹ̀jọ́ tó ń bá ṣe case. Mi ò lówó o, mi ò dẹ̀ ní màmá nígbẹ̀jọ́ tó bá mi ṣe case o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Ẹ bẹ̀, mo wá ké gbàjarè sí yín lọ́rùn lálẹ́ yìí ni. Tó bá lẹ́ni tí mo ti ṣẹ̀, wọ́n wé ọ̀dì ọ̀dà, ó ṣe fracas, ó ṣe kinní kan, mo fàsìkò yìí báyìí lọ́wọ́lọ́wọ́, mo fi ń bẹ̀ yín pé ẹ jọ̀ọ́. Ìgbà ìmọ̀ àti àṣìṣe, ìgbà tí mo ṣìrìn dé ọ̀dọ̀ Dọ́kàsì ni. Mo dẹ̀ ń sọ, mo dẹ̀ tún fẹnu gbogbo ẹni mo fi sọ pé nǹkan tí mo ṣe láyé tí mo kábàámọ̀ jù láyé ni pé mo mọ Dọ́kàsì. Nǹkan tí mo ṣe láyé mi rí tí mo rí pé ó ṣe ó kù díẹ̀ káàtó tí mo nára mi lẹ́gba sí nínú, òun ni pé mo bá Dọ́kàsì ṣe papọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá. Ẹ rí pé mi ò wá ṣe mo ṣe àlàyé bí mo ṣe mọ̀, bá a ṣe pàdé, bọ́ọ̀lù ṣe dé level tó fi dé bí mo ṣe wá ṣàlàyé fẹ́yìn ọmọ Nàìjíríà, kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ ẹ gbà mí. Tó bá dẹ̀ ní, mo sọ pé ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, pé ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa tẹ́ ẹ mọ̀, tó bá ní ẹ bèrè lọ́wọ́ ẹ̀, yàtọ̀ sí pé kọ́ tó máa fẹjọ́ ẹ̀sùn ó yá Dọ́kàsì, yàtọ̀ sí pé kọ́ tó máa fẹjọ́ Tóyìn sùn ẹ́, kí ni nǹkan tó tún ṣe yàtọ̀ sí yẹn? Tèmítọ́pẹ́ Isaac, all right. Ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé yàtọ̀ sí pé Tóyìn o, kọ́ tó máa fi ẹjọ́ ẹ̀sùn ẹ o, pé ọjà tó tà ó kù díẹ̀ káàtó àbí kinní kan àbí gbá o, kí ló tún ṣe fún ẹ̀tọ́ sí yẹn? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Òun lẹ fi mọ ibi tọ́rọ̀ dé o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Business mi ni mo gbájúmọ́ o, mi ò dá sí Dọ́kàsì mọ́ o. Kò yé mi o, Princess Ziya, mi ò, kò yé mi o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, mi ì ṣakọ, mi ì ṣègbéraga. Ẹ bá mi dìde fún ìrànlọ́wọ́ mi o. Mi ò lẹ́nìkan o, mi ò lówó. Owó olówó mo fi ṣe business o. Àwọn investors, àwọn ni wọ́n invest sóko ẹlẹ́dẹ̀ o. Èmi kọ́ ni mo lóko ẹlẹ́dẹ̀ o. Gbogbo nǹkan pátá tẹ, torí bóyá ìyẹn ló ń bi nínú, torí tó bá ti lè rí pé mo wá ṣe ṣá, bóyá mo ṣe ṣọ́ọ̀bù yìí báyìí, torí pé bóyá mo ṣe ṣọ́ọ̀bù báyìí, táwọn èèyàn ń pè pé Tóyìn afẹ́ragbá afẹ́ràwò, á tún gbé. Á tún gbé mi. Ìdá kò tún wá court case kan wá sí mi lọ́rùn tí màá tún máa wá lọ́ọ̀yà kiri, àbí kó tún wá invitation letter kan send sí mi láti police station tí màá máa náwó kiri. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Dọ́kàsì kó sọ mí dẹni tá máa fi agbe, tá máa dó sí bus stop tọrọ tọrọ 10 naira. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tí Ọlọ́run ràn lọ́wọ́, tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún, ẹ̀yin tí Ọlọ́run gbà fún, ẹ̀yin tí Ọlọ́run yàn sípò adarí lórílẹ̀-èdè wa. Nàìjíríà bí ni mo wà o, mi ò lọ bí kankan o. Nàìjíríà bí ni mo wà o, mi ò lọ sílùú òyìnbó, mi ò gbé ìlú òyìnbó o.
Rí báyìí, ọmọ ọmọ ló mo ṣe àbí elédú olóṣì nìyí, olóṣì olórí burúkú yín. Ìrònú ìròyìn náà àtẹlẹsẹlẹ tí ń ronú, ẹ ronú lọ́pọlọ náà jẹ́ rí ìyá ẹ block sí kí n block ẹ dànù. Òun rí mi wò ló ṣe ń comment òṣì sọ́dọ̀ mi. She's not from Ekiti o, torí ọmọ Èkìtì ò kì í wà tó wù yẹn o. Ọlọ́ gbogbo ẹni mo fi sọ, mo lè búra ẹ̀, mo lè bẹ́ẹ̀ tiẹ̀, kò ń ṣe ọmọ Èkìtì. Ó kàn ń fi ẹnu jẹ́ Èkìtì ni, kò ń ṣe ọmọ Èkìtì. She's not from Èkìtì. Ọmọ Èkìtì gidi kò lè wùwà tó wù wọ́n yẹn. Ọmọ Èkìtì gidi tó bá bí tó jẹ́ ọmọ Èkìtì lóòótọ́ lóòótọ́, wàláhì kò sọ ọmọ Èkìtì tó lè wùwà tó wù yẹn láyé. Kò sí, kò sí, kò sí. Alóhùn Ìbàdàn, alóhùn Èkìtì, kò sínú tó ń claim. Ẹ wọ́n tó ẹ tó lọ sọ́gùn tó lọ ń gboyè kan lóògùn ìmọ̀ kan tó lóun gbà lóògùn. Kì í ṣe ọmọ Èkìtì o, ẹ ṣe ọmọ Èkìtì o. Èkìtì ìṣe lórí burúkú o. Èkìtì ìṣe olóṣè, Èkìtì máa yọ ní gẹ́. Àwọn Èkìtì àti bá yé èèyàn jẹ́ o. Láyé ò lè rí Èkìtì kankan kó sọ pé ó fẹ́ bá yé èèyàn jẹ́. Èkìtì is not from Èkìtì o. She's not from Èkìtì at all. Kó má tiẹ̀ sọ pé Èkìtì lòun mọ́ rárá. She's not from Èkìtì o. Ah no, kò sọ ọmọ Èkìtì tó ń ṣe bí tiẹ̀ o at all. Kò sí, kò sí. Ẹ lè rọ́mọ Èkìtì kan kó wà bó ṣe ń wà yẹn láyé, kò sí. Ah, àbí ẹ̀ṣẹ̀ Èkìtì kì wọ́n dàgbà sí kan bí mi sí kan mórí mi tọ́lẹ̀ sí kì mọ̀ tó jáde. Kò sọ́mọ Èkìtì ń kò sí, kò sọ́mọ Èkìtì tó ní ìwà burúkú tó níyẹn láyé. Èsì mo wo Èkìtì lọ, mo wo fà lọ bọ̀, kò sí Èkìtì tó lè ṣe irú ìwà tó ń ṣe Èkìtì. Kàkà tẹ́kìtì á fi bá wọn pa owó ẹjọ́, ká ló fẹ́ pa owó ẹjọ́ Èkìtì ayá àdá kan lè ṣe ni. Gbogbo owó tí Dọ́kàsì ná fún case, kò sọ́mọ Èkìtì kankan tó lè tẹ́lẹ̀ àti náwó owó bẹ́ẹ̀ ṣe case. Á nígbà tí kìí pé bóyá òun ya wèrè, kí ló lè tó tó bẹ́ẹ̀? Agbẹni lọ lẹ́ni, agbẹni lọ lọ́la, agbẹni lọ lọ́túnla, á lọ àrẹ́sẹ̀ ilé, kí ló dé? Ẹ sọ ọmọ Èkìtì kì í ṣerú rẹ̀ o, ẹ ṣe Èkìtì kọ́. Ẹ jọ̀ọ́, ẹ má tiẹ̀ lọ síbi Èkìtì yẹn rárá. She is not from Èkìtì. Kò tí ì mọ ibi tóun ti jáde ni, tó ó yẹ kó béèrè lọ́wọ́ àwọn tó bí dáadáa pé ibo nílùú mi. That is it. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, kí má kí torí kó má dàbí pé à ó fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fẹ́ lò fún mi, ẹ jọ̀ọ́, WhatsApp mi, nọ́mbà mi wà torí péjì mi lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ lọ sórí nọ́mbà mi wà bẹ́ẹ̀ chat báyìí, bẹ́ẹ̀ lọ sí chat tó tẹ̀lé, ẹ̀rí nọ́mbà mi bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lọ tó wà sálẹ̀, ẹ̀rí nọ́mbà mi bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Ẹ jọ̀ọ́, ẹ ní dààmú o. Àwọn ọmọ tí yín náà ò ní bá wọn tẹ́nítì ka o. Wọn ò ní fọ̀tá ṣọ̀rẹ́ o. Àwọn ọmọ yín ò ní fọ̀rẹ́ ṣọ̀tá o. Mi ò mọ̀ ní ìgbà ẹ̀mọ́ ní o. And the only regret láyé mi tí mo ti regret rí, I'm 46 years now, tí mo regret láyé mi òun ni pé mo mọ Dọ́kàsì o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, tí èèyàn bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ti mẹ̀ṣẹ̀ mi lẹ́ṣẹ̀, má jẹ́ kí n pẹ́ lórí ìkúnlẹ̀. Ìwọ tó ní ẹ that's good for me, ìwọ tó ní ẹ we are the same thing, kò sí kan tẹ́ ẹ sọ báyìí tẹ́ ẹ right, torí pé èmi fúnra mi ni mo kọ̀ sí ẹ. Torí pé èmi ni mo kọ̀ sí ẹ. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́, gbogbo ẹ̀yin ìyá ọmọ, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin ìyá ọmọ tòótọ́, gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ọkùnrin bàbá ọmọ tòótọ́, gbogbo ẹ̀yin bàbá abiyamọ pátápátá, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Torí pé Dọ́kàsì ti ní kí n fò kí n nìṣó, olókùbi tí màá gbé gbà. Dọ́kàsì ní kí n fò kí n nìṣó, olókùbi tí màá gbé gbà. Ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Ọlọ́run ò ní dá yín dá bùkátà yín o. Gbogbo àwọn ọmọ yín pátápátá ló máa yàn tó máa yanjú o. Ogun ayé ò mà ní dó bá àwọn ọmọ yín o. Àwọn ọmọ yín ò mà ní rẹ́jọ́, àwọn ọmọ yín ò mà ní rọ́rùn o. Ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Ọlá Jésù, ẹ lọ wo show yìí láti bẹ̀rẹ̀. Ẹ ṣé ẹ ti gbọ́ ọkọ̀ tí mo sọ báyìí? Mo ní invitation to Alágbọ̀n, invitation from Alágbọ̀n. Ó yẹ kó ti yé yín bẹ́ẹ̀, torí ẹ̀ ń béèrè, ẹ lọ sọ́dà comment yẹn kan, ẹ̀ ń béèrè pé did Òkété sue her? Ọmọ ayé, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ọmọlọlá Aláfẹ́, you asked me to continue facing my business. I have been doing so ever since you guys have advised me to face my business. I have not been to fracas. I have not been in fracas. I have not been replying. I have not been doing anything. I have not been doing any show. Neither do I do advert on my business. I only stay mute. I keep my lane seriously. But ever since I have kept quiet, this lady has keep on dragging me, taking me from one court to another, taking me from one police station to another. Please go and listen to my show from the beginning, then you get what I'm saying. I have been keeping quiet for long, and she's not allowing me to stay on my lane. She keep on dragging me, taking me to different courts.
So ẹ jọ̀ọ́, mo kàn wá bẹ̀ ọmọ Nàìjíríà nìkan, jọ̀ọ́, kán dìde fún ìrànlọ́wọ́ mi, kán jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ní dààmú o, ẹ ní jìyà o, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú mi o. Bóyá tó bá tún dọ̀la, mi ò sì lè sọ, màá tún padà wá yín tó wá pariwo. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Mi ì léèyàn, mi ì mọ èèyàn o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ èèyàn kan, tẹ́ bá mọ̀ èèyàn méjì, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Mi ní màmá àlàyé tó bá mi ṣe case o, mi ní o, mi ní màmá àlàyé tó bá mi ṣe case o, mi màmá àlàyé tó bá mi ṣe case o. Mi ò dẹ̀ mẹ́ anybody, mi ò mẹ̀yàn kankan àfọlọ́run ọba. Ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ ṣé gan ni. God bless you. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbà mí lámọ̀ràn lọ́lọ́kan òjọ̀kan, do this, do that, mo appreciate. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń comment látàárọ̀ náà, tẹ́ wà lórí show látàárọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi share show yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ support mi, tẹ́ ẹ share show yìí, ẹ ṣé gan ni. Ayé yín ò ní bàjẹ́ o, àwọn ọmọ tí yín náà ò ní rẹ́jọ́ o, àwọn ọmọ tí yín ò ní bá wọn ní bá ẹni bí pàdé láyé o, torí èmi bá ẹni bí pàdé o, kọ́lọ́run kó wá kó mi yọ lókù. Mo ti bá ẹni, èmi báyìí, mo ti mọ̀ pé mo ti bá ẹni bí pàdé already, kọ́lọ́run wá kó mi yọ lókù. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ ní dààmú, ẹ ní rẹ́jọ́, àwọn ọmọ yín ò ní rẹ́jọ́, àwọn ọmọ yín ò ní rẹ́rẹ́ nìní, àwọn ọmọ yín ò ní bá ẹni bí ṣe, wọn ò ní kò ní bá ẹni, wọn ò ní bá ẹni bí pàdé, wọn ò dẹ̀ ní dààmú láyé. Ọmọ ayé ò ní dààmú lágbòdànù, ọmọ ayé ò ní fọwọ́ bògbà àwọn ọmọ yín. Ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ni. Ó dàárọ̀.
Spiritual items tẹ́lẹ̀ lò, ẹ máa bọ̀ wá sí Lady K Spiritual Store ní ìlú Canada, 76 Westwood Street ní mo wà. Lady K Spiritual Store fún gbogbo àwọn àkànṣe iṣẹ́ lóríṣiríṣi, àwọn àkànṣe àjò lọ́lọ́kan òjọ̀kan, àwọn àjò tẹ́ máa lò tínú Ọlọ́run máa yọ sí yín, àwọn àjò tí mo máa ṣe kíni, tí mo máa gbé fún yín ní orúkọ ti Jésù, ní orúkọ ti bá tọmọ tẹ̀mí mímọ́, tí ẹsẹ̀ máa rí ìyanu Ọlọ́run. Gbogbo ọ̀nà yín tó dí máa là, gbogbo iṣẹ́ tí ò lọ dédé á lọ dédé, gbogbo ogun promise and fail á dópin. Nǹkan tẹ́ lè lò fún ẹ̀bí àwọn àgbà, nǹkan tẹ́ lè lò fún ìkórìíra. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé ṣe lẹ̀yin máa fi orí kó òwú aláǹtakùn, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, òwú aláǹtakùn kì í ṣe nǹkan tó dáa kéèyàn máa fi orí ko. Ẹlòmíì ní títì téèyàn ti sọdá, tó bá máa sọdá títì ẹ̀ báwọn máa forí kó aláǹtakùn ni. Ẹlòmíì ojú ọ̀nà tí wọ́n ti gbàgbàgbàgbà táwọn èèyàn ti gbàbẹ̀ kọjá, tó bá kọjá bí wọ́n máa forí kó aláǹtakùn. Iṣẹ́ burúkú ni wọ́n fi ṣe. Mò ń fi àsìkò yìí sọ fún yín wípé ẹ̀yin tẹ́ bá tẹ́lẹ̀ ní gbègbèrègbè irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ tètè múra sọ́rọ̀ ara yín, ẹ tètè dira. Ọlọ́run ò kọ́ àjò, má bà tèèyàn jẹ́ lọ́lọ́run kọ̀, má bà ti tèèyàn jẹ́. Ṣẹ́rí ilé ayé yàrá gbé ni, tó bá fẹ́ gbé ayé wà ara ayé gbé. Nígbà kan tó bá sọ fún mi pé àràgbé láyé, máa wò pé àràgbé láyé bíi ti báwo, bí tẹ̀ máa wò bọ́ máa ń kówó lé ni. Kó tó wá di pé mo wá ẹ̀ṣẹ̀ wá jókòó, mo wá rí i pé yes, àràgbé láyé tó tọ́ kò ṣe dúró wo. Ayé níkà, ayé lé, ayé lé. Ṣé táwọn tó máa fogun àdàbí bẹ́ẹ̀ jà ni, àbáwọn tó máa lo ogun èpè, àbáwọn tó máa lo àdàbí obìnrin, àdàbí ọkùnrin tó máa fi bẹ́ẹ̀ jà? Ṣé òun ló fẹ́ sọ ni? Mélòó ló fẹ́ kà nínú ayé yìí? Nítorí ìdí èyí, Ọlọ́run ò kọ́ àjò. Ẹ dira ogun, ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, ẹ bọ́ lọ́wọ́ ogun onílé, ogun àlejò, ogun ọmọdé, ogun àgbà, gbogbo ogun tí ò fẹ́ kẹ́ jẹ́ nìyàn, gbogbo ogun tí ò fẹ́ kẹ́ rọ́nà lọ, gbogbo ogun tó yọ ayé yín lẹ́nu, kí ilẹ̀ lanu kó gbé gbogbo ogun náà mì lẹ́nìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, they are all active, and trust me, ẹ̀yin mummy mi, àwọn spiritual items tí Lady K máa gbé fún yín, àwọn spiritual items tẹ́ máa lò, tẹ́ máa rí ìyanu Ọlọ́run ni. Gbogbo ogun ìjákulẹ̀ yẹn dópin, gbogbo ogun ẹ̀rọ kan fẹ́ ẹ̀ríyàwó fẹ́ yín yẹn, gbogbo ẹ̀ máa dópin. Gbogbo ogun ìjà láàrin ẹ̀yà tó lóore yóò máa dópin. Gbogbo ogun ìkórìíra láàrin ẹ̀yà tó lóore yóò máa dópin. Gbogbo ogun àmúbọ́, gbogbo ogun ojú kòkòrò, gbogbo ogun àkóbá àdàbà, gbogbo ẹ̀ máa ṣe kí ni, ó máa dópin. Gbogbo ẹ̀ máa dópin, ẹ̀ tún gbúròó wọn mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. Ẹ̀yin tẹ́ bá nídìí spiritual items, ẹ máa bọ̀ sí 76 Wentworth Street. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn wig, àwọn aṣọ weave-on, àwọn perf lóríṣiríṣi, àwọn jewelries, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show fún gbogbo nǹkan tí ẹ bá fẹ́ rà. Ìbàjẹ́ African food, àwọn African food wa máa tó dé sí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pọ̀nmọ́ Ìjẹ̀bú, pọ̀nmọ́ Ìjẹ̀bú máa tó wà, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó gbá skin mo máa tó ní. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyí, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ patronize mi, ojú òní tì í. Ẹ ní nìkan ṣayé yín, ẹni wáyọ̀ fún yín kò ní gbọmọ lọ. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. Wàhálà àti ìdààmú kò ní wọlé tọ̀ wá. Látòrí gbogbo àwọn tó jẹ́ olórí wa nínú ìrìnàjò Yorùbá Nation títí dórí àwọn ata jẹ́ ọmọlẹ́yìn wọn, ẹnikẹ́ni ò ní ṣọ́kú, ẹnikẹ́ni ò ní yọ̀kù, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí wa, ẹkún ò ní ṣẹlẹ̀ sí wa. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, kẹ́ patronize mi, kẹ́ bá mi rajà, ojú òní tì í. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ire o.